Kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo fẹ́ kẹ́ ẹ sọ pé ẹ jọ ṣe ìdí fìlà wa o.
Àdìfìlà.
Gbọ́dọ̀ gbowó àtọmọ.
Àdúgbò.
Ẹdùn tẹ bá ń bọ̀ studio, ẹ̀rù ó sì máa bà mí. Ǹjẹ́ ẹ mọ̀ tí mo bà lẹ́rù? Ẹnu mi ti fẹ́ bó.
Ilé eléegun kan mo ti jáde.
Fìlà àtàṣọ yín ni bá a kí ìnáwó kí la fẹ́ kí n kùnàwó rẹ̀.
Akúnàwó ọjọ́ tóní torí pé gbogbo ajísáyé lọ́jọ́ tó gbogbo ara kúnàwó bàwà láyé lọ́jọ́ tó.
Ayé gbẹ̀ngbẹ̀, akúnàwó ọjọ́ tòní o.
Àwa nìyẹn o.
Ẹ tí ì dá òkè ni.
Ẹ pé mi wọṣọ mi dẹ̀ di fìlà tuntun lónìí.
Òkè.
So kò sí múra yẹn, bẹ́ẹ̀, ó máa yàtọ̀, bẹ́ẹ̀.
Ìdáhùn yẹn ó máa yàtọ̀ pé òkè.
Torí gbogbo àlà ń kíra wa báyìí tó wá jẹ́ mi nìkan ló ń dá kí
Ọkọ̀ ìpè ọkọ̀ ìpè àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ jẹ́ àkíra wa bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn, má gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
A máa sáré fún yín ní information mẹ́ta kó tó di pé a máa tó lọ jẹun lọ́dọ̀ Ayébọ̀bọ̀. Ṣe ìgbà Ayébọ̀bọ̀ bàbá olóúnjẹ la Ayébọ̀bọ̀ báyìí, ká tó lọ jẹun lọ́dọ̀ Ayébọ̀bọ̀, information mẹ́ta kan bẹ̀ tó ṣe pàtàkì. Alákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa dá sí support Prince Fash, ìkan nínú àwọn mẹ́mbà wa tó ń bẹ ní Benin Republic.
Adúpẹ́ o.
Àwọn èèyàn ń turn up, àwọn èèyàn ń turn up, oníkálukú ń turn up. A tún fàsìkò ìpè ẹ̀yin èèyàn pé kẹ́ ẹ jọ ẹ túbọ̀ tún support wa. I really appreciate gbogbo ẹ̀yin family yìí o. In fact, ọpẹ́ wa gan ni pé Ọlọ́run ti ẹ̀ka wa gan láti ní irú yín gẹ́gẹ́ bí fans wa. Àwọn ilé ìbò wa ní we are proud of you.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans, adúpẹ́ pa ní irú yín ní fans wa, adúpẹ́ pa ní yín níyà àti bàbá, adúpẹ́ pa ní yín lẹ́gbọ̀n àtàntì. Ojú òní tì yín. Ṣé wá rí bá a ṣe jọ wáyé, bá a ṣe jọ máa kóra wa wọlé ológo náà nìyẹn o. Àní bá wọn lọ sọ̀rọ̀ àpáàdì. Ṣé ẹ mọ̀ pé nǹkan dáadáa làwọn ń ṣe nu platform yìí? Adúpẹ́ lọ́wọ́ yín wípé tá a bá ti gbé wá, ẹ̀yin ń tì wá lẹ́yìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan tá a bá ṣe tó bá ṣe é ṣe, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ jẹ́ ó ṣe é ṣe?
Kì í ṣàwà.
Àbí ayé gbẹ̀gbẹ̀ tá a bá gbé dé tí wọ́n bá ti support, ṣé bí ẹni tó ní ìdìrànlọ́wọ́ akẹ́lọ́ jíṣẹ́ fún ni pé àwọn èèyàn ò support o.
Ṣàwà, bẹ́ẹ̀. Àgbà kan. Mr. Man. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo ti ń fún Prince Fash ní ìròyìn ayọ̀ in advance. Wọ́n ti list gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe fún mi. Mo ní ẹ lọ fọkàn balẹ̀, àwọn fans wa ní yóò ṣe é ṣe. Àṣetélọ̀ ní Prince Fash.
Tó ń dáàdì mi lẹ́lu yẹn, ẹ lọ fọkàn balẹ̀.
Dájú ẹ tún fẹ́ dá ẹ tó yẹ sáfẹ́ gbọ́rọ̀.
Dáàdì mi tó máa ti agbádá wọn lẹ̀.
Àṣetélọ̀ ní Prince Fash.
Prince Fash.
Wọ́n wá ṣàlàyé oríṣiríṣi àwọn machine. This time around, ọ̀rọ̀ tí wọ́n ò gbà pé ìyàwó wọn náà máa gbéwó fún, àwọn gangan náà fẹ́ lówó yẹn. Wọ́n wá ní iṣẹ́ tí ìyàwó àwọn kọ́ kò ń ṣiṣẹ́ tó lè ná lówó, pé kó kàn máa báwọn èèyàn ṣe nǹkan ni. Wọ́n láwọn tó máa ń ṣe makeup artist, àwọn ò nídìí irinṣẹ́ kan much, but wọ́n ní tailor làwọn táwọn dẹ̀ ránṣọ dáadáa. Wọ́n wá list oríṣi àwọn machine oríṣi mẹ́rin. Wọ́n ní tó yẹ pé tá a bá lè ra àwọn machine yẹn, àwọn ti dọ̀bà. Wọ́n ní ká wá bá wọn fáwọn èèyàn lábọ̀ wípé ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé business táwọn fẹ́ ṣe lórí iṣẹ́ àwọn náà ni. Wọ́n náà máa ṣọ́ran gan. In fact, a máa bá wọn ṣe débi pé tá a bá tó rí lára àwọn tó jẹ́ àwọn daddy wa, àwọn brother wa tó wà nílùú òyìnbó, mo tún ní wọ́n á máa bá wọn ránṣọ, wọ́n á tún máa send ẹ̀ sí wọn.
Patronize, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní ká sọ fún gbogbo àwọn fans pé àwọn máa fi Kòtónú sílẹ̀, àwọn fẹ́ padà sí Nàìjíríà. Wọ́n láwọn á kú lọ gba ṣọ́ọ̀bù láàrin àwọn tó jẹ́ elédè àwọn ẹlẹ́yà àwọn, pé ó máa rọrùn bẹ́ẹ̀. Mo lókè.
Lóòótọ́ ni ó máa rọrùn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ló máa rọrùn. Adúpẹ́ lọ yín. So ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin náà ní lọ́kàn, because lágbára Ọlọ́run, ìjẹta la bẹ̀rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, ìjẹta la bẹ̀rẹ̀.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, eléyìí ó pẹ́ tán, ọjọ́ Sunday mo fẹ́ hand over owó yẹn fún wọn.
Ṣe bẹ́ẹ̀ ní Friday?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ wúwo ẹ̀yin tẹ́ bá pẹ́ yín náà fẹ́ bá wa dá sí i. Brother wa tẹ́ máa ń gbọ́ wọn lórí program, Prince Fash láti Benin Republic, àwọn ni wọ́n ní the help yẹn. Àwọn náà ní the help yẹn. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí i, condition wọn yẹn wà critical, but mo ti promise wọn pé kán má worry. Mo láwọn yẹn ti ń turn up pé kán fọkàn balẹ̀. So ó pẹ́ tán by Sunday eléyìí, no delay, no delay. Baba Mohbad máa bá wa sọ̀rọ̀ bóyá bí ọjọ́ 3 àbọ̀jọ́ 4 tá a bá fẹ́ hand over owó tiwọn náà fún wọn. Ó ní reason tó baba Mohbad fi delay díẹ̀. Àwọn kan ló bá mi ṣèpàdé kan pé ká wo bóyá corona máa wáyé lọ́ndì 26 tí wọ́n sọ. Wọ́n ní tó bá ti jẹ́ pé ó máa wáyé, so àwọn náà jẹ́ kí n delay kíní yẹn díẹ̀. So owó tá a fẹ́ fún wọn yẹn àti kò lè tẹ̀. Ṣùgbọ́n tó bá máa jẹ́jọ́ 3, àwọn kan nú àwọn fans tó já àwọn ìyá wa àtàn bàbá wa, wọ́n lálàjì kí bàbá Mohbad lè rówó yẹn ló ń gbè pọ̀rọ̀ sáà náà ni.
Ó dà bẹ́ẹ̀.
Whatever tá a bá tó ti dá fún bí, wọ́n ní ká slow díẹ̀, ká jẹ́ kó súnmọ́ àsìkò ẹjọ́ ìjókòó corona yẹn.
Corona yẹn.
Wọ́n ní so tí corona bá wá wáyé lọ́dún 26, ó wáyé o, ká kó fún wọn.
Kò wáyé o.
Ó wáyé, kò wáyé, ká kó fún wọn. Wọ́n ní ṣùgbọ́n tó wáyé pé ó máa wáyé, tó wáyé pé time yẹn la tó send owó yẹn fún wọn sí, wọ́n ló tó máa tó boost moral wọn.
Ó máa boost moral wọn.
So àwọn kan ló bá mi ṣèpàdé yẹn pé ká hold on díẹ̀, ká jẹ́ kó súnmọ́ time tí corona kìíní yẹn máa wáyé. Adúpẹ́ lọ yín. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣì fẹ́ bá wa dá sí ti Prince Fash, ẹ má gbàgbé o, láàrin ìní sọ́la náà ni, torí pé ọjọ́ Sunday a máa hand over lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn. Ẹ ṣé gan ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun lọ́rọ̀ Facebook page wa, ayé bọ̀bọ̀.
QH Radio.
Ṣé ẹ rí lórí Facebook, ẹ lọ síbẹ̀, ẹ lọ search forúkọ wa. Kò ń ṣe QHTV o, QH Radio. Tẹ́ ẹ bá ti wá rí QH Radio anything níbẹ̀, ẹ má débẹ̀ o. QH Radio nìkan òun ni kẹ́ choose. Tẹ́ bá tó wá fẹ́ choose ẹ, ẹ ti máa rí fọ́tò mi ń bẹ̀ lórí QH Radio ni o. Ẹ má gbàgbé o, QH Radio lórúkọ yẹn lórí Facebook. Ìkan wà tó jẹ́ QH Radio kìnnì kan mi mọ̀ tó wà ń bẹ̀. Ẹ ṣáà make sure pé QH Radio nìkan òun lẹ sọ, òun ni ẹ follow, kẹ́dẹ̀ like page yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
QH Radio logo wa ti wà ń bẹ̀, green and red tá a máa ń lò lórí rédíò wa yẹn, òun náà lè máa rí lórí Facebook. Ẹ̀ẹ́dẹ̀ tó rí fọ́tò tèmi lẹ́yìn ẹ̀, ẹ follow page yẹn, ó wà very important. Bó ṣe jẹ́ nìyẹn. Ní tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ òun ni pé a máa fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA kó tó di pé a máa tẹ̀wájú àwọn ìpolówó yẹn.
Mẹ́rin láwa lọ, ẹ ti ní kẹta torí a sọ táwọn family wa ti ń bẹ lórí YouTube náà.
Ó ti yé mi, mo gbà Mo padà bọ̀, ẹ mọ́ bínú ẹ̀yin family YouTube.
Tàbí wọ́n gbà lórí Facebook.
So a máa sáré fẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA. Ẹ mọ̀ pé iléeṣẹ́ OEA, gbogbo tó bá ti jẹ mọ́ ìlera àlàáfíà wa, ó jẹ wọ́n lógún. Head office wọn, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ìlera yín ó kù díẹ̀ káàtó, ẹ gbìyànjú kẹ́ patronize iléeṣẹ́ OEA pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Lágbára Ọlọ́run, ẹ̀sìn ní kábàámọ̀. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó náà, tá a bá ti wá dé, ayé bọ̀bọ̀ fẹ́ dá wa padà sórí ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn gangan náà máa gbé o.
Kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ ṣàlàyé kí làwọn kan tó ń ṣe nínú body system yín, kí ló ṣe nínú àgọ́ ara. Ẹ bá wọn sọ, wọ́n á dẹ̀ sọ fún yín pé oògùn báyìí lẹ máa lò. Wọ́n máa DHL ránṣẹ́ sí yín anywhere tẹ́ bá wà. Phone number ọ̀gá àgbà tó lè ṣe yẹn lélẹ̀. Code number ìlú wọn +34 ni, torí nọ́mbà àwọn nọ́mbà Spain ni, ṣùgbọ́n nọ́mbà Spain yẹn náà máa ń lò tó bá wà ní UK, òun náà dẹ̀ máa ń lò tó bá wà ní Nàìjíríà. So ẹ tẹ +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Ẹ tún gbà lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ káàbọ̀ sí Mr Seun. Mr Seun náà jọ rédíò léni o.
Jagun.
Rárá, ṣé ẹ rántí pé mo sọ̀rọ̀ Mr Seun tí mo jíṣẹ́ wọn níjẹrin, tí mo ní wọ́n support wa nínú owó bàbá Mohbad?
Bàbá Mohbad, bẹ́ẹ̀.
Tí mo wá ní wọ́n ní kí n bá wọn jíṣẹ́ fún Mr Seun Jagun wípé torí pé àwọn jọ ń jórúkọ kankan náà, àti pé torí contribution wọn lórí ètò, wọ́n ní ìfẹ́ tán ní sí wọn làwọn fi contribute owó yẹn.
Agun náà Pé àwọn láìpẹ́ ṣe máa ń sọ̀rọ̀.
Láìkí bá ṣe máa ń sọ̀rọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí náà, Mr Seun àwọn náà tó wá ń bẹ lórí ètò.
Ẹ káàbọ̀.
Mr Seun akínpẹ̀, káàbọ̀ o. Brother wa Prince Fash tó wà ní Kotonu, àwọn là ń gba donation fún. Ẹ bá wa dá sí yẹn náà o. Akínpẹ̀, káàbọ̀. Bóyá first time tó máa join wa rédíò lélẹ̀, YouTube làwọn ti máa ń wò wá.
Torí ẹ̀ dárúkọ wọn lórí rédíò.
Wà láìtàláì bí mo ṣe wá rí Alhaji, I'm listening to you live and direct today.
Àdúpẹ́.
Àlejò ńlá lágbà.
Bẹ́ẹ̀ni.
Mr Seun yìí.
Wọ́n wà off lódì níbi.
Ṣe rí Mr Seun yìí, fóònù yẹn gan dẹ̀ shake. Mo yẹn sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ Mr Seun, fóònù yẹn dẹ̀ shake. Ẹ sáré kí agbọ̀rọ̀dún QH Radio, bàbá ń gbọ́ wa.
Èmi ò kí wọn báyìí, àti lẹ́nu wa kí wọn.
Ok.
Daddy wa, bàbá agbọ̀rọ̀dún QH Radio, bàbá olóyè tuntun.
Bẹ́ẹ̀ni, orúkọ wọn gangan Pastor Israel Oyègúnlẹ̀. Pastor ni wọ́n yìí tí wọ́n á ṣe pastor lásán, àgbàlagbà pastor ni wọ́n.
Orúkọ wọn tún wá múlẹ̀.
Mo rántí pé ńgbà tí mò ń lọ sí Umrah ní December, bàbá ní pastor làwọn, wọ́n ní but gbogbo owó tí màá ná Saudi, wọ́n ní gbà. Wọ́n ní kò wọ́n ní kí n lè mọ̀ pé Muslim àti Christian kò yẹ kó sí. Bàbá náà fún mi lówó tí mo ná Saudi gbà yẹn.
Pastor Israel
Oyègúnlẹ̀ tí wọ́n jẹ́ agbọ̀rọ̀dún QH Radio.
Daddy wa, akínyìn o, akí gbogbo yín àti ìdílé yín pátápátá. Pastor Israel Oyèmúlẹ̀, adúpẹ́ pé iṣẹ́ tẹ́ fi rán Aláàjì, wọ́n ti fi jíṣẹ́ o. Lágbára Ọlọ́run ọba òkè, ojú òní tì yín. Ìjọ Ọlọ́run tẹ́ ń darí, ẹ ò ní ṣe ìjọ darí lágbára Ọlọ́run ọba òkè.
Àmín.
Ohun tí ó máa kó bá wa nínú ìjọ tẹ́ ń darí lágbára Ọlọ́run ọba òkè, Olódùmarè ò ní tarí ẹ̀ sí ọ̀dọ̀ yín o. Gbogbo iṣẹ́ ìyanu tí Ọlọ́run bá ń gbọ́wọ́ yín ṣe lágbára Ọlọ́run kò ní padà di burúkú sórí àwọn ọmọ yín.
Àmín o.
Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Alhaji Quadri ti jíṣẹ́ fún wa, íńtánẹ́ẹ̀tì fi jíṣẹ́ fún wa, ibi tó máa bá lọ èmi ti mọ́ already. Ní sọ nísìn.
Ayé, ẹ dákun, ẹ jẹ́ àyànjú ìka tó bẹ̀rẹ̀ ètò.
Ní sọ nísìn.
Mo fọlọ́ ń bẹ̀ yín.
Ti tẹ́lẹ̀, ibi tó bá lọ máa sọ, ibi tẹ́lẹ̀ yóò bá lọ.
Ok, ṣé ibi tẹ́lẹ̀ ìbá lọ, ṣe é sọ fún Monday?
Ẹni wọn ló máa jẹ.
Ẹ sọ fún Monday. Ok, owó tó wọlé níjẹta, níbo ló bá lọ?
Ibi tó bá lọ.
Ṣé ẹ sá gbé yẹn sí condition?
Ẹ kò sọ pé Ọ̀rọ̀ mi lórí oúnjẹ náà kúkú ni.
Oúnjẹ ẹ ti, in fact, ẹ ti di Ẹ ti mọ̀ pé ìsinmi yẹn, oúnjẹ lẹ jẹ throughout.
asimilé ìwà lánàá. Mo jẹ wà láàárọ̀ àná, ẹ pé mi fẹ́ wàá ṣeré. Ẹ̀wà drum.
Èso lẹ pèrè lóyin.
Ọ̀rọ̀ ẹ̀wọ́ ló ń yàtọ̀, ẹ̀wà drum mo jẹ lánàá.
Ó tún yàtọ̀. Òun lẹ jẹ lánàá. Ẹ ṣeun, láàárọ̀ àbí?
Torí ọ̀nà fún mi.
Bẹ́ẹ̀ mọ̀ pọ̀ náà fún yín ò like stress.
Ó fọ́ dáadáa.
Ẹ̀wà yẹn fọ́, ẹ fi ṣú sí.
Ngbà ń fi ṣú sí. Ìyìn ní gbádùn jíjẹ rẹ̀ mọ́. Ngbà wa mo á jẹ tán, mo sùn. Gbogbo àdọ́wọ́ sàn, ìyá ìbò ni bá ń ṣe ẹ̀fọ́.
Ẹ̀fọ́.
Ẹ̀fọ́ ìbòlò àfirú sí i, ìwá sínú pọ́ọ̀tì o.
Ẹ mọ̀, ẹ dúná, ṣé ẹ máa ṣe ẹ̀fọ́ ńlẹ̀ẹ́lẹ̀ ni?
Ìbéèrè gidi lẹ́bẹ̀rẹ̀. Inú sàásùn ni ẹ̀fọ́ inú sàásùn. Ìgbà táwa ṣe gẹ̀, ìyá ìwé pé, "Are you using medicine?" Ah, medicine kọ́.
Wọ́n rò pé Ṣé wọ́n rò pé ṣé àṣejẹ lẹ fẹ́ jẹ?
Àṣejẹkọ ìsàsùn ni ní táwọn ọmọ wa fi ń fún wa lóúnjẹ lélẹ̀. Ẹ̀fọ́ inú sàásùn àmọ́ dùn. Tó bá ti wá jiná, Ẹ mọ́ tètè gbé kúrò lórí ẹ̀kẹ́, jẹ́ kó fẹ́ jóná fẹ́rẹ́fẹ́ díẹ̀, yóò tún mú taste mi wá. Ẹ̀fọ́ nù sàsùn.
Ẹ̀fọ́ inú sàsùn.
Ẹ mo fi jẹ̀bà lọ́sàn-án, ó wá dalẹ̀, má fi yòókù mo fi jẹ̀kọ́.
Ayé ẹ ẹ ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ dákun, ẹ ti fẹ́ darú ẹ lórí.
Ẹ tó béèrè béèrè náà ní ìfẹ́ dáhùn.
Ìfẹ́ gbọ́mọ́ ìfẹ́. Àǹtí Àdùfẹ́ sáré fún aléwì tá a bá ti dé ká wá wọlé sórí nǹkan tá a gbé wá. Àwọn ọlọ́sùn ti fẹ́ dá sọ́rọ̀ yìí. Àwọn ọlọ́sùn wọn làwọn ò ní gbà. Ọ̀rọ̀ padà bàbá mi jáde o. Ìlú wo lànà àti Àdùfẹ́?
Ìbátẹ́fin nípò kíá.
Ṣé Nàìjíríà ló wà?
Nàìjíríà ni, ipò kíá ló wà.
Ọyẹ já lọ.
Ìbà Olódùmarè o, ìbà ọba tí ń jẹ́ mí ní ọba tó ti wà ká tó máa bẹ. Àkọ́kọ́ sọ̀rọ̀ lọ́ba ń jẹ́ o. Àkọ́kọ́ sọ àkọ́kọ́ sẹ́lẹ̀ Olódùmarè, ọba tí ń jẹ́ mí ní ọba tó ti wà ká tó máa wà, ọba tó ti kọ́kọ́ jí ká tó jí, ọba tó ti sọ ká tó máa sọ ni mo fi júbọ Olódùmarè ọba máa túrọjọ tó òní àkọọ́lá àjìmọ̀ o. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kálàṣà tolùdarí iléeṣẹ́ Alhaji Quadri Hamzat tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, CEO Kiwesh Radio níjẹ́ bẹ́ẹ̀. Fáfá ní ẹ̀yin tẹ́ ẹ bá mọ orúkọ wọn, Alhaji Quadri Hamzat. Mo ní ká ẹ pẹ́ láyé, bẹ́ẹ̀ pẹ́ láyé, ojú yín ò ní rí bí.
Àmín.
Ẹ ò ní ṣọ̀fọ̀mọ, ẹ ò ní ṣètayà, ẹ̀yin náà ò ní dání àwátì.
Àmín o.
Gbogbo ìrìn àjò tá a máa rìn, ayọ̀ ni ó máa já sí.
Àmín.
Ogun ẹ lọ pàdé ẹ ní mọ́ṣúárì, ẹ lọ pàdé ẹ ní gbóbì. Ogun bàtà ẹ láárí o, fìlà ẹ láárí la fi mọ̀ ọ́n pọ́hùn ni. Ẹlẹ́dùnmarè oníjẹ́ ó jẹ́ pé yín lágbá Ẹlẹ́dùnmarè ọba. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ ọ̀rẹ́ ní lágbá Ẹlẹ́dùnmarè ọba. Ilé òun wá nílé yín, ọ̀nà nínà yín lọ́sẹ̀ Ẹlẹ́dùnmarè ọba.
Àmín.
Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí o, mo fi kí gbogbo àwọn òṣìṣẹ́ Kiwesh Radio pátápátá, látòrí ẹni àkọ́kọ́ tó fi dórí ẹni ìgbẹ̀yìn, gbogbo wa pátápátá ni mo kí o pẹ̀lú ọlá oníjìnà sílé ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ẹlẹ́dùmarè ọba. Iléeṣẹ́ Kiwesh Radio tí wọ́n mọ́wọ́ wá, tí gbogbo wa fi ń sọ̀hún rere, tí bàbá wa, ọ̀gá wa àgbà, tí wọ́n fi ń jọ́njẹ oríṣiríṣi, ìyẹn àyẹ́bọ̀bọ̀ tí wọ́n fi ń jọ́njẹ ìgbàlódé, àtọ́jà àtijọ́ tí wọ́n fi ń jẹ gbogbo rẹ̀.
Àti sásùn.
Iléeṣẹ́ náà ò ní jóná lágbára Ẹlẹ́dùmarè ọba.
Ìsásùn.
Gbogbo owó tí wọ́n fún wa lówó, Ọwọ́ náà ò ní gé, ọwọ́ náà ò ní sí ikú ọmọ, kò ní sí táyà, kò ní sí tọkọ ọmọ lágbára Ẹlẹ́dùmarè ọba.
lọ́wọ́. ẹ̀kọ́.
Mo wá fi kíkí àwọn òṣìṣẹ́, mo fi kí gbogbo Kiwesh family pátápátá. Gbogbo yín pátápátá láàkí nílé lóko àti lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ ẹ ti máa ń wà lórí ètò ká tó wọ́ lédè. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa tẹ́ ẹ máa pè é lọ́pẹ̀ ìbọ̀, Aláàjì kí ló dé, a ò rí yín lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín pátápátá láàkí pé ò ní mọ̀nira nínú ayé ń bí, ẹ ò ní sọnù, ẹ ò ní pààrẹ máyé, ìbànújẹ́ ò ní ìdàpọ̀ mọ́ ọ̀rọ̀ yín lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó ti ń dùn, ó ti ń dán, ìlàyé aláwùrà ò ní jẹ́ ọkọ̀ fún yín ńlá sẹ́lẹ̀dùmarè ọba. Ọ̀yẹ́ gbogbo ọmọ ìbátẹ́fì, gbogbo ọmọ ìbátẹ́fì tí bá ń bẹ nínú ilé nílùú Ìpókíà, ẹjẹ́ máa relé àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ onímọ̀ọ́gùn alágbẹ̀dẹ o, ọmọ àfìrìgúnrin, ọmọ afẹ́lẹ́gẹ̀ẹ́lẹ̀ ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tẹ̀yìn nílùú Ìpókíà. Ọmọ ọlọ́fíà ṣẹ́gun mọ̀ rí ọkọ nìyí o, ọmọ níbi níní yín, ẹ̀yin lọ́mọ arógùn tayò, ọmọ arógùn kẹ̀kẹ́ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ògùn alára ní jàjà o, ògùn oníkan wọn mẹ́ẹ̀jẹ̀, ògùn onígbàjámọ̀ irun èrí níjẹ, ògùn gbẹnágbẹná ó jẹ́ kí nímú ọ̀tọ̀lógún màlámàlà tí ń jẹ̀rùn eré o, ọ̀tọ̀lógún èyí tí ń jẹ pẹ́lẹ́ ojú nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ àfíjú òòṣà tí ń gbọ́mọ déjì ìwòrò jí ìwòrò, ẹ̀yin lọ́mọ fún ni o, ẹ̀yin lọ́mọ bọ́bá fún ni ní boríborí borí òun ò bá bọ́ bọ́bá fún ọ ní jẹ̀dọ̀jẹ̀dọ̀ gbẹ̀dọ̀ wọn ò bára, bọ́bá wá fún ọ ní bòtòrò, bọ́bá fún ọ ní bòtòrò nílé bàbá tó bí yín.
Ọmọ ẹ̀yin lọ́mọ ìpọ́kẹ́ o, ọmọ apọ́ méjì ọfà méjì, ọmọ apọ́ mẹ́ta ọfà mẹ́ta nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ gbóríkì ilé bàbá àti yẹyẹ tó bí yín lọ́mọ.
Wọ́n padà gbọ́ tán ni.
Ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ yìí bí.
Wọ́n padà gbọ́ tán.
Àbẹ́ ẹ fẹ́ ṣègbéyàwó, ohun ayọ̀kọ́ tàbí kejì, òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, àmọ́ báyìí délé àwọn bàbá àti yẹyẹ tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pé ta ni kéwì àdùn sí yín létí ń bẹ́ẹ̀ mi rà àdùnfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ ní QH Radio International Center lèmi kúkú ṣe.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, mo rò pé bí àǹtí Àdùfẹ́ ṣe ké ṣe ṣàgbọ́ dáadáa.
Gbọ́.
Ó sì yé yín.
Kò yé mi.
Alábòsí ni, ṣùgbọ́n ẹ̀fọ́ yé yín.
Ó yé mi.
Ìsásùn.
Ó yé mi.
Ẹ fi jẹ̀bà lọ́sàn-án.
Bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ lálẹ́.
Bẹ́ẹ̀ ni, ìyókù ni ò yé mi.
Ẹ ń sùn kankan fún mi lórí fóònù lálẹ́ àná.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ ní ṣé mo rí ọ̀rọ̀ kan tí ìyá ọlọ́ṣun kan sọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé mi tí ì rí program yẹn, kò jẹ́ kó yé mi. Mo wá fẹ́ kẹ́ kọ́kọ́ narrate fúnra wa gangan tẹ̀ ń sọ pọ̀ ọ̀rọ̀ ìyá ọlọ́ṣun. Ṣe àgbẹ̀ bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹni ìyá ọlọ́ṣun kan bẹ̀, ẹ ló connect mọ́ bàbá Mohbad lórí TikTok live.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló wá láwọn kan tó sọ.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ ẹ yànnàná díẹ̀ fún wa torí àti ń gbọ́ wa kó tó nípa máa mú láti bẹ̀.
Ẹ ṣeun, Alhaji. Mo sọ níbẹ̀rẹ̀ pé tí ì bá ṣe wípé Yèyé Ọ̀ṣun wọ́n bá bàbá Mohbad sọ̀rọ̀ direct ní live program ni.
Ẹnìkan ní Ẹjẹ́ adarí fìyẹn kí àwọn èèyàn.
Mi ní mẹ́nuba.
Ẹnìkan náà gbádùn oúnjẹ tí ẹ̀gbọ́n ayé bọ̀bọ̀ tí wọ́n ń jẹ, wọ́n lóúnjẹ tí sara lóore ni.
Ká má yà sọ́nà ló ń jẹ mi o, ìyẹn tó wo ìyẹn tẹ́mi fi ń jẹ, Alhaji, ẹ jẹ́ kí n yẹn náà, ọ̀nà fún mi ní o.
Ló jí ẹ máa jẹrú ẹ̀.
Ọ̀nà fún mi ò fẹ́ tó lé bí nǹkan báwọn, bẹ́ẹ̀ ni.
Sister wa yà, mọ́mí wa yẹn, wọ́n forúkọ wọn sí o. Ok, ẹ jẹ́ bá mi send orúkọ yín. Ẹ̀yin lẹ sọ pé ayé bọ̀bọ̀ oúnjẹ tán jẹ gbádùn ẹ̀. Adẹ kí Mrs Abímbọ́lá náà káàbọ̀, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Wọ́n káàbọ̀.
Bákan náà, a kí Mr Yomi Ọláyọríjù, grandpa láti Amẹ́ríkà. Grandma náà láti Nàìjíríà, wọ́n ní grandma láti Ìjẹ̀bú Òde, Mrs Fọlákẹ́mi Àjọkẹ́, wọ́n náà ti darapọ̀ mọ́ wa bá ṣe ń sọ̀rọ̀ lórí ètò yìí. Then a tó gba abala kejì wọlé náà, ẹ jẹ́ ká kí wọn kí a lè yìn wọ́n pé wọ́n ṣe o. Lẹ́ẹ̀kan sí, a kí Mr Seun, Mr Seun láti Amẹ́ríkà, ẹ ṣé gan. Mo dẹ̀ kí brother wa Mr Benjamin láti Maryland lamẹ́ríkà, àwọn náà máa ń yànnàná kínní yẹn. Ó ti yé yín. Àǹtí Tóyọ̀ láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò. Then greetings ayébọ̀bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àwọn pẹ̀lú yín kiri kankan, ká dúpẹ́ lọ́wọ́ yín o. Mr Afọlágbadé Olúmúyìwá.
Orúkọ mi tán dáa Torí oúnjẹ tí mo sọ ni.
Láti UK. Oúnjẹ yẹn ni òkè. Ayé gbangba, Alhaji Akínyìn àti Àdùfẹ́, mo kíyìn o, from Alhaja Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia. Ẹ ṣé gan ni. Hello, Alhaji Hamzat, this is Mrs. Ronke Oyelade. I'm listening to you live from Australia, almost midnight from Australia. Wọ́n náà ti sùn lọ́dọ̀ táwọn. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ àti Àdùfẹ́ o tó wọ́n ní bọ́ kí Alhaja ní màṣá àwọn message tí yín mi nílé kà sókè bọ̀tà kí ẹ̀yin nìkan akẹ́yìn, torí gbogbo nǹkan bí eyín fújò owó akọ́npípò rẹ̀ nǹkan kan kọ síbẹ̀ yẹn, àwa náà sì ń bepo rẹ̀. Àbá àbá fẹ́ sọ̀rọ̀ lókù.
A máa waste time.
Àbá fẹ́ sọ̀rọ̀ lókù méjì time ṣe ni àbá jowú ìta kan ní akẹ́làjà ní mọ̀sáhùn.
Ẹ̀yin nìkan la kí.
Ẹ̀yin la kí gbogbo àwọn pípò rẹ̀ nǹkan kan yẹn. Àǹtí Tóyọ̀ àti kí àǹtí Tóyọ̀, former silent, mo like bẹ́ẹ̀ ni ṣe lórúkọ wọn. Wọ́n ní orúkọ àwọn Mrs Bọ́lá Rosemary Ọ̀ṣọ́ láti Rhode Island lamẹ́ríkà. Wọ́n ní former silent listener làwọn, bẹ́ẹ̀ tí ń sìn wọ́n ti bọ́ sí general. Ẹ ṣé gan ni. In fact, wọ́n support brother wa ní Kútọ̀nù. Ẹ ṣé gan ni wàá kí n pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣeun, máa ojú ẹni tí
Alájà ní màá ṣàwọn akíyín. Àmọ́ tẹ́ ẹ kọ́ yẹn, àrè lè ka àdùfẹ́ apọ́nbẹ́po rẹ̀ já gbogbo kìíní yẹn, àwa gan bẹ́po rẹ̀ àfi táwa fẹ́ sọ̀rọ̀. Bákan náà, wá kí àwọn brother wa láti Libya, Mr Tommy láti Libya, ẹ káàbọ̀. Agbọ̀rọ̀dún QH Radio, pásítọ̀, ẹ ṣé o, ẹ káàbọ̀. Ẹ káàsán, Alájà Ìgbẹ̀ngbẹ̀ àti ìyá wa Akéwì eyín fojú eyín kankan fojú owó mi tó wà lẹ̀.
Mr. Augustine Ọládùnmọ̀yé àtàkùn tó apẹ́ nù mí nítorí kẹyìn fojú ìdáadáa kù àbí àjọ kápẹ́ tó wúlò ẹ̀ ní káyà jẹ́.
Bẹ́ẹ̀.
Tó ẹ máa bọ́rọ̀ bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Kí n tó mọ bọ́rọ̀ mi bàlájì, ẹ bá ń parí ìjà o láàrin mi àti ìyàwó mi. À ń jà o. Ìjà tá a sì ń jà, ìjà yẹn ni pé ó ní cream tó ń lò, èmi sì ń lo àdí àgbọn.
Àdí àgbọn.
Aró oko lèmi, mo sì ládìí àgbọn, òórùn rẹ̀ tẹ́ mi lọ́rùn.
Níyàwó bá ní irú lókà.
Irú ló kí ni mò ń lò pé Àdí àgbọn yìí ó tẹ́ mi lọ́rùn, ìwọ máa kó tiẹ̀ bora, kí èmi náà káàdì àgbọn mi bora látòkè délẹ̀.
Ẹ lò yìí.
Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe ìgbéyàwó yín, èèyàn dáadáa ni wọ́n. Bóyá òǹkàlùkù tẹ́ bá ti fẹ́ para, ẹ mọ̀ dún yàrá yín lọ́tọ̀ọ̀tọ̀.
Kí n máa para àdí àgbọn.
Kẹ́ ẹ pa ti yín. Ẹ mọ́ fàdí àgbọn díẹ̀ lọ.
Alájì, ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, mo lérò pé ní ọjọ́ Wednesday gbà tá a ṣe program, a mẹ́nubà nípa pé tí àwọn Nigerian media tá máa ń fèlè wa, tí wọ́n bá lè tá máa rò tọ̀nà tá bá lè sọ, káwọn oníṣẹ̀ṣe níbikíbi tá bá wà, káwọn náà má dákẹ́, gbogbo tá bá lè ṣe, káwọn náà jáde kí wọ́n ṣe é.
Mr Adéwùmí ọ̀nà ti wọlé o, ẹyẹ ẹlẹ́ẹ̀karùn-ún, Mr Adéwùmí láti Amẹ́ríkà. Bákan náà Mr Seun ẹ̀ wọ́n làwọn ti tawọ́ sí Prince Fash, wọ́n ní kán lọ́ọ́ fọkàn balẹ̀ bí àṣà dáadé yín. Ẹ ṣé gan o, Mr Seun. Ṣé first time tẹ́ ń gbọ́ rédíò rè? Mo rò bẹ́ẹ̀, mi rò pé join rédíò rè, YouTube náà ti máa ń wò wá bẹ́ẹ̀ tí lè ní ìwọ́n gbọ́ wá. Ẹ ṣé gan ni, Mr Seun. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Ah, ọlọ́wọ́ bọ́tì ti wọlé o.
Àwọn káàbọ̀.
Ẹnjìnìá Akíọ́lá alóògùn mọ́ṣíkà.
Nígbà tí mo wo program yẹn, tó bá jẹ́ wípé àwọn cut and paste tó máa ń ṣe ní, mi ò ní sọ lórí program.
Ok, tó jẹ́ pé ẹ wá gbọ́rọ̀ kan o, yóò Ọ̀ṣun kan sọ pé kinní kan o.
Bọ́ ẹni yẹn wà live pẹ̀lú bàbá Mohbad. Ẹ jẹ́ mú dáadáa, Yèyé Ọ̀ṣun. Wọ́n wà live pẹ̀lú bàbá Mohbad lórí program.
Ọmọ tí láti Chicago, ah, ẹ káàbọ̀ sórí ètò sà àbí máa ní ẹ káàbọ̀. Mr Samuel láti Dubai, ajínrere akínpẹ̀, káàbọ̀. Ẹ ṣé gan ni. Àwa ọkùnrin náà ní láti support ọkùnrin o. I support everyone in the house with lunch. Ah, ọ̀dà wọ́n náà fẹ́ support. Ah, ok, Mr Fọlágbadé, wọ́n náà fẹ́ fún yín lówó lunch. Ok, ẹ ṣeun.
Àròwọ̀ lunch yẹn, máa rà sásùn tuntun.
Ebe ẹ ṣe rà sásùn kan lánàá.
Ẹyọ kan mo ní, mo fẹ́ rà mí.
Ẹ wọ Nǹkan mi ti fẹ́ mọ wọ̀rọ̀ sásùn yìí o.
fẹ́ jọ pé méjì. Alájì, lálàkọ́kọ́, Yèyé Ọ̀ṣun tó tiẹ̀ kọ́kọ́ bá bàbá Mohbad sọ̀rọ̀, àkí wọn wípé èèyàn tiẹ̀ jáde, pé oníṣẹ̀ṣe tó jáde tó bá bàbá Mohbad sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé nígbà tọ́rọ̀ bàbá Mohbad ti bẹ̀rẹ̀ làwọn tí wọ́n ń follow ẹ̀. Ṣùgbọ́n àwọn dákẹ́, ṣùgbọ́n àwọn ní àǹfààní pé àwọn rí bàbá, àwọn meet bàbá Mohbad lórí TikTok program wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mọ̀mọ́ yẹn wá sọ tó touch mi, bá ṣe sọ́nà máa gbé kalẹ̀. Mo mọ̀ pé àwọn kan náà ó ti wò bẹ́ẹ̀, àwọn kan lè má ti wò. Yèyé Ọ̀ṣun sọ wípé èèyàn ò lè sunkún níwájú Ọ̀ṣun kí Ọ̀ṣun má múnú ẹ̀ dùn. Wọ́n kọ́ di ọ̀rọ̀ yẹn mú pé sunkún níwájú Ọ̀ṣun táwọn gbàgbọ́ nú ẹ̀, kí Ọ̀ṣun má múnú ẹ̀ dùn.
èèyàn ò lè sunkún táwọn gbàgbọ́ nù
Wípé first time táwọn máa wọ live program bàbá Mohbad, mo yẹ sọ níbẹ̀rẹ̀ pé káláwọn cut and paste fídíò ni tọ́kàgbé picture síbẹ̀ tí wọ́n ẹnìkan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ má wò pé no, ẹ kì í ṣe nǹkan tí yẹn bọ̀.
ẹ rò
Wọ́n bá bàbá Mohbad sọ̀rọ̀ látàrí pé bàbá Mohbad ń sunkún nínú TikTok fídíò yẹn. Nínú àwọn kan tí Yèyé Ọ̀ṣun wa sọ tí mo sọ pé màmá mú jáde, wọ́n ní gbogbo àti gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí Mohbad, tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ipe Ọlọ́run ò fi wọ́n sílẹ̀ o.
Wọ́n lọ́lọ́run
Ọlọ́run ò fi wọ́n sílẹ̀, wípé gbogbo ohun tí ó dẹ̀ ń ṣe wọ́n, ipa àwọn aṣièrè ni ó sọ wípé bàbá Mohbad kì í ṣe bàbá dáadáa.
Àwọn tí ń si èrè ni wọ́n lè sọ̀rọ̀ ẹ̀.
ẹ sọ pé bàbá Mohbad kì í ṣe abiyamọ, kì í ṣe bàbá dáadáa. Ṣùgbọ́n gbogbo ibi tọ́rọ̀ wa ń lọ o, ipe bàbá Mohbad, wọn ní lójú ẹkún, wọn ní lójú òṣì mọ́.
Àmín, àmín.
Mo ti sọ pé bí bàbá Mohbad, bí Yèyé Ọ̀ṣun ṣe ń sọ níṣe gbé kalẹ̀, ipe gbogbo èso tó ń bá dẹ̀ ní lẹ́yìn, wọn ní rẹ̀ lójú wọn, wọn ní kú lójú wọn.
Àmín.
Ìyá ìwà sọ̀rọ̀ kan tó ń bà mí lẹ́rù pé oníṣẹ̀ṣe làwọn o. Àwọn mọ ibi tí igi ti wọ́ wá.
Wọ́n láwọn mọ ibi tó ti wọ́ wá.
Tó ti wọ́ wá, àwọn dẹ̀ mọ ibi tó máa wó sí. Ipò ọ̀rọ̀ àgbà ni.
Ẹ ṣe gan o, Mr. Afọlágbadé Olúmúyìwá láti UK, wọ́n ti send owó lunch yín. Wọ́n ní ká pèsè àsùn náà lẹ́bàárà.
Ẹ ṣeun sir, Mr.
Ṣùgbọ́n wọ́n ní kí n má fún àti àdó.
Fẹ́.
Ah, wọ́n fi tiwọn náà sí. Mo ṣe bọ́ ní kí n má.
A jẹ́ pé ìsasùn mi pọ̀ nù.
Ẹ ṣeun, Mr. Seun ti dá wa lóhùn. Wọ́n ní first time táwọn ṣe máa join rédíò lélẹ̀. I will still go back and watch on YouTube because I love seeing your beautiful faces. Oh, àwọn fine. Ẹni Mr. Seun la fine àti àgbẹ̀rọ.
Bẹ́ẹ̀.
Mr. Seun, ẹ ṣe jàre.
Ẹ ṣeun ṣeun, Mr. Ṣeun, ẹ ṣeun.
Wọ́n la fine. Wọ́n ní
Yes, competition ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
Alájí, bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tí mo ní pé èyí ọ̀tún sọ pé èèyàn lè sunkún wájú Ọ̀ṣun tí Ọ̀ṣun ò ní dá lóhùn.
Mr. Amos Idowu náà ti darapọ̀.
Mo rí pé níbi tọ́rọ̀ yìí lọ, Alájí, ọ̀rọ̀ Mohbad.
Ọ̀rọ̀ yẹn le gan.
Ó yẹ ká mọ̀ kan sára sọ́lọ̀ ni o, kò yẹ ká máa sunkún lórí ọ̀rọ̀ Mohbad o.
Ká mọ̀ kan sára sọ́lọ̀.
Ká mọ̀ kan sára sọ́lọ̀ ni, àmọ́ tí ọ̀rọ̀ Mohbad àwọn ó ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀rọ̀ Mohbad ló ní pé èèyàn kú Nàìjíríà tó jẹ́ pé wọ́n dẹ̀ ọ̀rọ̀ dẹ̀ wà lórí ọ̀rọ̀ Mohbad títí dòní.
Oṣù kẹwàá la ń lọ yìí.
Ọ̀rọ̀ tí oníṣẹ̀ṣe sọ pé tá máa ń fi àjùlọ wọn bàbá Mohbad, àwọn ó rọ̀ wọ́n, àwọn ó tún wọn pé ká má ṣe jura wọn lọ, torí pé ibi tọ́rọ̀ ti wọ́ wá, àwọn oníṣẹ̀ṣe mọ̀ ibi tọ́rọ̀ dẹ̀ máa wọ́ sí. Bẹ́ẹ̀ ni àwọn mọ̀, torí pé ọ̀rọ̀ àwọn àgbà ni.
Ìyá Ọ̀ṣun ló sọ gbọ́dọ̀ tẹ́ sọ yẹn.
Ló sọ Gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Mo dẹ̀ pé ọ̀pọ̀ àwọn tó bá wò náà ti máa mọ ọ̀rọ̀ tí mo sọ.
wọ́n á máa jẹ́rìí sí i. Torí mi kọ́ fẹ́ ṣe pé ẹ̀bà àná.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe bàánà. Wọ́n sọ pé ilẹ̀ ló taari Mohbad jáde o, báwọn tó pa tí ò jẹ́ kán nísinmi o.
Pé ilẹ̀ ló kọ Mohbad fúnra rẹ̀.
Ilẹ̀ ló kọ Mohbad níjọ́ tí wọ́n sin, kì í ṣe pé Tí wọ́n sin, pé ilẹ̀ ló kọ Mohbad látàrí pé kò tí ì parí iṣẹ́ ẹ̀.
Ok, lọ́jọ́ tí wọ́n sin.
Ibi mo tún mọ̀ pé kì í ṣe pé tèèyàn bá tún kú tán ní iṣẹ́ ti tán ní ayé o.
Ah, ah.
Èyí Ọ̀ṣun sọ wípé ilẹ̀ ló taari Mohbad jáde padà, kì í ṣe pé ẹ gọ́vnà Lagos State tó ní interest inú ẹ̀ náà ṣe gbé òkú ẹ̀ jáde nígbà tó wáyé.
Ẹ jẹ́ ìjókòó dáadáa.
Wọ́n ní pé ọwọ́ àwọn kan wà ń bẹ̀. Wọ́n nílẹ̀ ló taari Mohbad jáde padà o, ipe títí dìse bá a ṣe ń sọ̀rọ̀, Mohbad ṣe ń ṣiṣẹ́ owó ẹ̀ lọ.
Ó sì ń ṣiṣẹ́ ẹ̀ ní bá a ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ipe bá a ṣe ń sọ̀rọ̀, Mohbad ó sì ń ṣiṣẹ́ owó ẹ̀ lọ. Wọ́n wá sọ pé that is what tó jẹ́ pé Mohbad ó ní òṣèjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè sùn, àwọn tán rí lójú àlá, àwọn tán rí lójú ìran, àwọn tán ń gbórin ẹ̀, tán rí mi sí ẹ̀, wípé Mohbad ń jà lọ́wọ́.
Ó ń jà lọ́wọ́.
Wọ́n ló ń jà lọ́wọ́, ipe kì wá ṣe pé ó ń jà lọ́dọ̀ àwọn tó ti pa nìkan, ó tún wá ń fi ara àwọn tó jẹ́ pé wọ́n tún fẹ́ràn kó fi mọ̀ pé òun ń jà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Yèyé Ọ̀ṣun wa sọ wípé tí wọ́n bá fẹ́ pàwọn fẹ́ ṣe bó ṣe wu àwọn.
Ìyẹn àwọn ìjọba.
Ìyẹn àwọn ìjọba.
Àtàwọn alágbára tó wà ń bẹ̀.
Ipe kí bàbá Mohbad náà, káwọn náà ní sùúrù fún wọn. Ipe kí wọ́n ní àmúmọ́ra, nítorí pé ibi tọ́rọ̀ yìí ń lọ, Alhaji mi tẹ́rù sí ń bẹ mí nìyẹn, wọ́n ní ibi tọ́rọ̀ yìí ń lọ wípé nǹkan máa ṣẹlẹ̀ kó tó tó ọdún kan o.
Tí nǹkan wá sáfẹ́ ṣẹlẹ̀, kó dákun, orí àwọn tó pa náà ni kò lọ.
Ẹ kò wá lè ṣẹlẹ̀ sí àwọn tó bá ń ṣe gidi dáadáa.
Kó dákun wá fọlọ́n bẹ̀ wọ́n.
Ah, Alhaji, kò ẹ wọ́n ní ẹ ń bá ṣe bí ni bí ó tẹ̀lé.
Ẹ tí ò jẹ́ gbèrè kú.
Ẹ tí ò jẹ gbè kò lè kú gbè. Kámọ̀ fi pè ránṣẹ́ sí wa gan bíi pé àwọn tó ń sọpọ̀
Àwọn tí ń ṣe àwọn èèyàn ṣépè tipẹ́, àwọn èèyàn mọ̀ pé ìjẹ́ ṣépè, iṣẹ́ táwa ń ṣe ni ó ṣàdúrà fún wa.
Yèyé Ọ̀ṣun wa sọ pé àwọn ń bẹ bàbá Mohbad ipe tó bá jẹ́ pé bó ṣe fẹ́ ṣe ẹjọ́ wọn nìyẹn, àwọn rọ̀ wọ́n pé kán fi wọ́n lẹ̀, tọ́ba láwọn ò ní ṣe autopsy, ìṣẹ̀ṣẹ̀ àbáwọn ṣe autopsy, pé autopsy ìṣẹ̀ṣẹ̀ dẹ̀ ló ní agbára jù.
Pé tíjọba bá láwọn ò ṣe autopsy, ká fi autopsy lẹ̀ fún ìṣẹ̀ṣe.
autopsy, àwọn Fílẹ̀ fún ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ti tán láti ṣe autopsy. Àárín yẹn ò yé mi, torí ọ̀rọ̀ àgbà náà sọ tó wọ́n sọ pé àwọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Gbogbo ẹnu sọ̀rọ̀, omi ìpè tán bá ní tọ́jọ́ fẹ́ sọ, wọ́n á pè wọ́n lẹ́yìn ètò.
Ẹ̀yìn ètò, but ètò, torí pé nígbà tí màmá ẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tẹ́ bá wo comment àwọn èèyàn, àwọn family Wùmí jáde wá, Wọ́n attack woman yìí.
Nínú comment.
Ipe kí ló dé tẹ́ ẹ pè wọ́n sẹ́yìn kẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n ń ṣojú ayé nìyẹn o. Ṣebí mi náà ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ rí pé kí bàbá Mohbad lọ tẹ̀sẹ̀ lébọ̀, ìsílẹ̀ ìṣẹ̀ṣẹ̀ wa ń jáde.
Kọ́ má worry.
Bọ̀mú lẹ́kọ̀ọ́rọ̀ tí wọ́n máa ń sọ, wọ́n ń gbé débi pé ibi tó bá bọ́rọ̀ dé wá sọ pé àwọn àgbà ló yé, àwọn àgbà ló yé, níbi tó ń bá ọ̀rọ̀ wọn dé. Wọ́n lẹ́ẹ̀kì ibi tí woman ti fẹ́ parí ọ̀rọ̀ wọn.
Wọ́n ní ilẹ̀ ló kọ Mohbad.
Ilẹ̀ ló kọ Mohbad. Wọ́n sọ pé tí ìjọba bá tó bá kọ̀ pọ̀ ò ní ṣe autopsy, ìṣẹ̀ṣe máa ṣe autopsy. Tìṣẹ̀ṣe ló dẹ̀ lójú pé ọ̀rọ̀ àgbà ni.
Ṣé ẹ pé tíṣẹ̀ṣe yẹn, àsìkò wọ́n lè máa gbá yẹn létí, kò ní mọ̀mẹ́ tó ń gbá yẹn létí.
Wọ́n lè sọ pé àti Christian àti Mùsùlùmí àti ṣẹ̀ṣe, Ọlọ́run ọba ò kó wájú.
Ok.
Bẹ́ẹ̀ni.
Pé tí bàbá Mohbad, ibi tọ́rọ̀ ń lọ yìí, pé kán yà gbé sùtánà.
Mọ̀mọ́ ẹ̀ sọ pé tó dọ̀hún jù ni pé àwọn sọ pé there was a fight nínú ilé Mohbad ẹ̀ẹ́dẹ̀ gba sábẹ́ carpet, ẹ̀ fẹ́ sọ̀rọ̀ pa fight yẹn.
tí gbogbo ayé ti ń pariwo láti ẹjọ́ yìí. Àwọn tó wà nílé gan, wọn kó wọn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ipe ẹ̀dẹ̀ gbọ́n pa fight yẹn, ẹ̀ẹ́dẹ̀ ṣe kí ni, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, mọ̀mọ́ ẹ̀, àwọn ọ̀rọ̀ tí mo sọ ẹ̀, mo mọ̀ ẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ti wò. Mọ̀mọ́ ẹ̀ sọ pé kò di dandan, àbí báwo ni ṣe máa ń gbé báyẹn, pé kò pa dandan pé kí wọ́n sin Mohbad sẹ́kọ̀ọ́ nítorí pé àwọn Èkó ti dá lóró. Kò pa dandan, bẹ́ẹ̀ ni kò di dandan kí bàbá Mohbad kí wọ́n sin Mohbad sẹ́kọ̀ọ́ látàrí pé àwọn Èkó ti dá lóró. Gbogbo ògo tí Mohbad ní, ọmọ ológo ni, wọ́n dẹ̀ pa ògo ẹ̀. Bọ̀ọ̀yẹ́ ìwá sọ̀rọ̀ kan tí ò yé mi, wọ́n sọ pé ògo Mohbad ṣe ń padà bọ̀, ipe Mohbad gangan ń padà bọ̀. Mi ò wá mọ̀ bóyá látàrí ọmọ tí bàbá Mohbad bá wá fẹ́ padà bí ni o,
àbí yóò lọ sínú ẹlòmíì.
Nínú ẹlòmíì ni o, ṣùgbọ́n sọ pé nínú ilé bàbá Mohbad, ògo Mohbad ṣe ń padà bọ̀. Ipe Mohbad gangan ń padà bọ̀.
Nínú ilé wọn. But kò sọ bóyá nínú ilé wọn ló yà sí.
Kò sọ inú wọn ṣe pé ọ̀rọ̀ yẹn ìyókù di abẹ́ aṣọ.
Abẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ ni. Bọ́ ọ̀rọ̀ tó sọ bàbá Mohbad ni pé wọ́n ti dá Mohbad lóró lẹ́kọ̀ọ́, àwọn tó ń bẹ lẹ́kọ̀ọ́ náà dá lóró. Alájẹ ẹjá wa wọ̀rọ̀ yẹn o, àwọn tó ń bẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n dá lóró. Kò dẹ̀ pin dandan pé kẹ́ ẹ sin Mohbad sẹ́kọ̀ọ́. Ó ní kí wọ́n gbé lọ sílé bọ́mì Èkìtì nìyí, ó ní ẹ gbé lọ sílé kẹ́ ẹ lọ sí. Wọ́n wá sọ pé kẹ́ ẹ kọ́ sílẹ̀ o, àwọn yèyí Ọ̀ṣun làwọn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kán ní àmúmọ́ra.
Kí bàbá Mohbad láàmú mọ́ra.
Àmúmọ́ra kó lè ṣojú ẹ̀mí wọn wípé ọ̀rọ̀ wọn ti já sáyọ̀ o, ṣùgbọ́n nǹkan kan máa ṣẹlẹ̀ o, àwọn kan máa kú o, àwọn kan máa ya wèrè.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Lórí ọ̀rọ̀ yìí. Ibi tí yèyí Ọ̀ṣun ti wá sọ pé kí wọ́n lámùmọ́ra, mi ìwà mọ̀ bóyá yóò ṣẹlẹ̀ sínú ilé wọn ni o. Wọ́n sọ pé tọ́mọ ò ní ṣe DNA test, wọ́n pé àwọn èèyàn ń gbọ́ wa dáadáa, ipe tí ìjọba bá làwọn ò ní ṣe DNA test, ipe kí wọ́n bá wọn pariwo. Aláàjì, ìyá ń lo àwọn òwe àgbà kẹsẹ́ pé èmi sì kéré, wọ́n ní tinú agbénú tìta agbéta, ipe ó ṣe bí òwe àwọn àgbà. Wọn abẹ bàbá Mohbad pé ẹ má bínú torí pé àbá yín láyé ni. Wọ́n ní kí bàbá Mohbad kàn fi ètò kù sílẹ̀ pé tó bá làwọn ní ṣe DNA, kàn máa gbá géèmù wọn lọ kí gbogbo ẹ̀ lè ṣojú ẹ̀mí wọn. Wípé ṣùgbọ́n o, kàn má sí Mohbad sẹ́kọ̀ọ́ torí pé àwọn Èkó ló dá ògo rẹ̀ lóró, ológo ọmọ ni.
Wọ́n ní kán mọ̀ sí
Nígbà tó dẹ̀ ti sin ilẹ̀, ipe ilẹ̀ ti reject ẹ̀ pé rárá, Mohbad ò tí ì parí iṣẹ́. Ìyẹn ni pé Alhaji, tí a bá rí ẹ tó pa Mohbad, Mohbad ò tí ì parí iṣẹ́, Mohbad ò fẹ́ parí iṣẹ́ rẹ̀. Látàrí ọ̀rọ̀ tí ìyá yìí sọ wípé kó tó tó ọdún kan, ẹni tí ó kú máa kú o, ẹni tí ó yà òrì máa yà oṣù, kí bàbá Mohbad mọ́kàn o. Wọ́n ní ká mọ́kàn kán lè bá a rí ohun tí ó ṣẹlẹ̀. So àwọn kan tí màmá yìí sọ nìyẹn, tó yẹ pé ó tó bá ní pé tí ọmọdé bá débi ẹ̀rù, Ẹ̀rù ó bà.
ẹ̀rù àbá. Mo rí pé ẹ̀mí kanlẹ̀.
Ẹ̀rù bá mi, Alhaji.
Gbogbo ẹ̀bà tẹ́ ẹ jẹ́ ọwọ́ sàlẹ̀ ló lọ sẹ́tù sí.
Látàrí ìbẹ̀rẹ̀ tó sọ pé èèyàn kì í sunkún wájú Ọ̀ṣun kọ́ṣun má ta lóhùn.
Ọ̀rọ̀ pọ̀, àwọn kan ya wèrè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sì máa Àkókò kan yà wèrè
Wọ́n láwọn kan ó kú o. Bó tí bàbá Mohbad mọ́kàn pé wọ́n lọ́jọ́ ayọ̀ wọn ti dé báyìí kán máa yọ̀ ni.
kó lè bá ṣẹ́jú wọn.
Wípé because Mohbad ń padà bọ̀, wọ́n tó wá sọ débi pé ìyìn tí Mohbad ò ṣe fún wọn, wọ́n láwọn kan wọ́n tó yẹ pé Mohbad máa mí sí wọn nínú láti wá láti wá ràn wọ́n lọ́wọ́.
Ó tiẹ̀ kódà irú ẹ̀rí pé
Wọ́n sọ pé Mohbad gan ti ó ti ń ṣe already, nítorí pé àwọn QH family kò sẹ́ni tó mọ bàbá Mohbad rí, ṣùgbọ́n wọ́n múnú bàbá Mohbad dùn látàrí pé wọ́n dúró ti bàbá Mohbad.
owó tá a fẹ́ fún owó táwọn QH Radio family tún dá yẹn ló jẹ́ ìgbà kẹta.
Bẹ́ẹ̀ni.
Àwọn onínúure míì náà dẹ́wà tó tún ṣe fún bàbá Mohbad bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá sọ yìí, láti má stress yín jù.
Ẹ má gbàgbé pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi mo sọ pé ká ní wípé cut and paste tá ń gbé picture bàbá Mohbad síbẹ̀, tá ń pè ọdún ọbẹ̀ máa ti wí pé àwọn ilé, ṣùgbọ́n ìyá yẹn ń bá bàbá Mohbad sọ̀rọ̀ one on one.
Ẹlẹ́ni sọ ọ̀kan pa. Ẹlẹ́ni sọ ọ̀kan pa. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé, káwọn aráalé bá wa dá sí i.
So àwọn oníṣẹ̀ṣe náà ti gbéra tán o.
Àti báyìí mú wá gẹ́gẹ́ bí ó ṣe jáde látẹnu ìyá Ọ̀ṣun. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́, fine. Tẹ́ ẹ bá gbọ́ àbí tẹ́ ẹ bá rò ń pa ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí ì gbọ́ gbogbo táyé bọ̀bọ̀ sọ pé ìyá Ọ̀ṣun sọ fún bàbá Mohbad yẹn, kí ni nǹkan tẹ́ rí sí i? Àti sójú òpó lẹ̀, ẹ̀yin aráalé, ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ọ̀rọ̀ pọ̀ nù wé kọ́bọ̀, ojoojúmọ́ ni ọ̀rọ̀ Mohbad fi ń tuntun sí i.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ṣe ń rò pé kájè kúrú kó tán, ẹ jẹ́ á tó sinmi díẹ̀ o, á kàn tó rí i pé ọ̀rọ̀ àtúgbàbò mí jáde ni.
Bẹ́ẹ̀ni. Agbàbò mi lọ àwa.
Tá a bá tún ní ká tó sinmi, á tó ti gbàbò. Ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pẹ̀kú àdúrótì, a kí yín pẹ̀kú ìfẹ́, torí pé ìfẹ́ tiyín òun ní bàbá Mohbad jẹ́ o.
Bẹ́ẹ̀ni o.
Ibi tí kú Mohbad ti wá, tó bá jẹ́ pé ẹ̀yin aráàlú ò bá dìde ni, bàbá Mohbad ló ń fẹ́ jà. Ẹ̀rí pípẹ́ kó tó di pé wọ́n ní àwọn fẹ́ béèrè autopsy, àwọn fẹ́ béèrè kínní kan, torí tó kọ́ wá sí wọn lọ́kàn ni pé ta làwọn fẹ́ bá jà.
Bẹ́ẹ̀ni. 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 Pẹ̀lú pòsíṣàn àwọn pé ẹ̀mí kápẹ́ntà nù poro street kan tí í ṣe kápẹ́ntà company, kápẹ́ntà nù poro street kan.
Wọ́n rò pé ta làwọn fẹ́ bá jà. Tó ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ ló ẹ káàsán o.
Ẹ kú ọ̀lẹ́ o.
Ajínrere kọ́ yìí.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ rọra sàlájì.
Sà.
Tó ọ̀rọ̀ ya Ọ̀ṣun láyé bọ̀bọ̀ dánlóòdù yẹn o.
Ẹ kú ètò. Ah, ẹ wo, in fact, kò sí nǹkan tá a tún máa sọ mọ́ ayé bọ̀bọ̀ ọpọlọ ìrìn dọ́bà o.
Àmì, ẹ ṣeun sà.
Ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run fi fún yín kò ní gbà lọ́wọ́ yín o.
Àmì, àmì Ọlọ́run.
Ah, in fact, Ọlọ́run náà ló déwé àtẹ̀gbò, ṣe understand? Because àwọn èèyàn tá à ń bájà yìí, àwọn èèyàn búburú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn animal in human form. Wọ́n ti fi aṣọ èèyàn, wọ́n ti fi bora, ṣùgbọ́n ọkàn wọn àkekèé, gbogbo nǹkan burúkú ló wà nínú wọn. Àwọn dẹ̀ ti ẹsẹ̀ wọn dẹ̀ ti gùn, but Ọlọ́run mo bá ti sọ fún wọn pé survivor mi ò ní gbà.
Mi ò ní gbà bẹ́ẹ̀ni.
Ó lóun ò ní gbà.
Ó dẹ̀ kó máa fún wọn ní pressure, ṣe understand?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ bó ṣe ń to ètò ẹ̀. Ọlọ́run mọ bó ṣe ń to ètò ẹ̀, because justice la béèrè fún for the past 9 months.
Bẹ́ẹ̀ni. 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 9 months.
Àrígbá àrámì, ṣé bẹ́ẹ̀ ló ṣe wá burú tó fún àwọn Nigerian police ni? Bẹ́ẹ̀ láyé wọ́n ṣe bàjẹ́ tó yìí, àbí ọba Mr. Elegushi, ṣó ó ga ju gọ́fúnà lọ ni tó ń pàṣẹ pé kó máa máa arrest àwọn èèyàn for what? Tó bá mọ̀ pé òun mọ̀ ń pa ẹ̀. Ṣe bọ́n ti ṣe títí wọn, wọ́n ti ṣe tiwọn bí tó sún wọn dé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ afresh ni. Ọlọ́run continue tó wá fi ẹ máa ṣe lọ.
Ẹ jẹ́ kí èyí Ọ̀ṣun kú iṣẹ́ pé wọ́n tiẹ̀ jáde, wọ́n tiẹ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀ láti rẹ̀ wọ́n lẹ́kún lórí prógráàmù yẹn.
Ṣùgbọ́n sì, in fact, bẹ́ẹ̀ ni, abiyamọ, ẹ mọ̀ pé àwọn yèyé Ọ̀ṣun náà, wọ́n abiyamọ ni àwọn tó máa ń ṣe Ọ̀ṣun gidi o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn abiyamọ gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe understand? Ìyá ìrẹ̀kẹ̀ ìyá rẹ̀ kí wọn, Ọlọ́run á fún wọn lókun àti agbára láti jàjà náà.
Àmín. Àmín.
Gbogbo ìmọ̀ ọ̀tá kò ní ká wọn lágbára Ọlọ́run.
Àmín.
Àmín o.
Àmín.
Ọlọ́run máa kún wọn lágbára, Ọlọ́run máa kún wọn lọ́wọ́.
Àmín. Àmín.
Wọn ò ní ṣéètì, wọn dẹ̀ ní ṣàṣìṣe lágbára Ọlọ́run.
Àmín. Àmín Ọlọ́run. Àmín.
Àyà Ọ̀ṣun, I appreciate you, ẹ ṣé gan ni o.
Ẹ ṣeun sá.
Nípa, in fact, ṣe ẹ ti rí power of social media? Tó bá ṣe pé ìyá ìnà tí wọ́n máa observe, wọ́n máa observe àwọn Mohbad ká ṣe ti rí power of social media?
Wọ́n láwọn tí ń wò ti pẹ́, ṣùgbọ́n ìgbà táwọn meet bàbá Mohbad one on one làwọn ṣe pè wọlé táwọn bá wọn sọ̀rọ̀.
Nǹkan mọ bó ṣe máa penetrate. Yeah, in fact, mo bá spirit Mohbad yẹn, mi ò tí ì rí ọmọ yẹn rí.
Èmi bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ah, angel lọmọ yẹn. Spirit ẹ ó as in tó bá ti sọ ṣe ti ẹ ti nǹkan tá à ń sọ sí, à ń á pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ gbó Àwọn gàmádé máa ń sọ ó ti sún bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, Ọlọ́run tún gbẹ́lòmí dìde. Ẹ tún wo ọ̀nà tọ́lọ́run fi gbẹ́lòmí dìde. In fact, I mọ̀ pé justice yìí, so far tó yẹ pé wọ́n ti lọ exhume body ẹ̀ yìí, justice yẹn dandan ni. Ó lè pẹ́, ó lè yá o, ṣùgbọ́n lágbára Ọlọ́run a máa rí justice yẹn. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣèkà náà, àwọn Sam Larry, preamble ló sì rí yìí o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bóun kó jáde kó máa sọ nǹkan, bóun kó jáde kó máa sọ nǹkan tó mọ̀ nípa tí Mohbad, because evidence wà kó bully ẹ̀, but ó dákẹ́.
Taste ló ṣe rí.
Wọ́n tún ṣẹlẹ̀ àjọ léyà.
Níjọ́ léyà bẹ́ẹ̀, níjọ́ pàtí wọ́n ń ṣe lẹ́yà.
Àwọn ah, mo kàn wọ́n tún ṣẹlẹ̀ yà ara wọn.
Àti Zinoleesky.
Ah, in fact, ojú gbà mí tí fún Naira Marley kò tiẹ̀ dín tó èyí ẹ̀, at least just month. Ah, àwọn kan tá àti ẹ̀ mọ Mohbad gan rí gan, kí ni yẹn ṣì wà lára wa? But it is well, àmọ́ pé ìdájọ́ òdodo ó máa jáde. Ẹ máa bí tó lọ sà.
Ẹ ṣeun sir. Yes, sir.
Ẹ ṣe gan ni, ajírere. Hello.
Ájìmí.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Èmi nìyẹn o, àwa nìyẹn.
Gbogbo àwọn settings tẹ ṣe sínú studio, gbogbo ẹ̀ ló correct. Iṣẹ́ ń lọ bó ti yẹ kó lọ.
Ṣé ń lọ bó ṣe yẹ kó lọ?
Gbogbo ẹ̀ ń lọ bó ti yẹ kó lọ sà. Bẹ́ẹ̀ ṣe tó gẹ́lẹ́ ló ṣe wà.
Aláàjì, Aláàjì, mo fẹ́ kẹ́ ẹ foríjì mi fún nǹkan kan.
Ọ̀ya.
Mo fẹ́ kẹ́ ẹ foríjì mi fún nǹkan Mo kọ́kọ́ ti ṣèlérí kan fún yín.
Ẹ fẹ́ ṣe pé méjì.
Mo ní nínú company tí mo ti ń ṣiṣẹ́, a ní àwọn radio studio workers tó jẹ́ pé gbogbo àwọn náà ń control radio walkie talkie wa pátápátá títí wọ orí phone from here to many countries. So mo sọ fún yín pé màá send bọ̀bọ̀ kan wàá bá yín ní Ghana yẹn. Mo sì máa múlẹ̀ rí yẹn ṣe o, mo sì máa múlẹ̀ rí yẹn ṣe, because ohun tí màá fi mú ṣe ni pé bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ kan ti wà ní Kútọ́nù ń bẹ̀ tó jẹ́ pé mò ń bọ̀ wá jókòó síbẹ̀ fún ọdún 3. Bọ̀bọ́ yẹn dẹ̀ máa tẹ̀lé mi, màá tó máa pẹ̀ wá síbẹ̀ gangan. Òun gangan ti ready báyìí sìn mi nípa fún yín, ẹ fi yẹn lẹ̀ bẹ́ẹ̀. Aláàjì.
Yes sir.
Ayé bọ̀bọ̀.
Mo kì í sá o.
Tí wọ́n bá máa wí, wọ́n máa ní lady first, wọ́n máa ní lady first.
First.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ náà ni o.
Ṣé rí ọ̀rọ̀ tá ẹ kọ́kọ́ sọ nípa ìyàwó yín, ó ṣe cream, kò ṣe cream? Ṣé mo pé ẹ ti sọ lórí program ti tó bí ẹ̀mẹ́rin tí mo ti gbọ́ pé kò ń ṣe Yorùbá lẹ fẹ́, Ghana lẹ fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé àwọn Ghana wọ́n máa ń black.
Èèmọ̀ Èèmọ̀ pọ̀dọ̀ arúgbó mo gbé.
Àwọn Ghana wọn máa ń fi bẹ́ẹ̀ yellow.
Bẹ́ẹ̀ ni.
So tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ọmọ Ghana tẹ́ ẹ fẹ́, cream tó bá fẹ́ òun ni kẹ́ ẹ jẹ́ kó lò ó. Bọ̀ títí yín, ẹ̀yin ni kẹ́ ẹ sọ fún pé Yorùbá ni yín.
Bẹ́ẹ̀ ni, adé àgbọ̀n.
Ṣé ẹ rí bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, ìyàwó mi òyìnbó ní ìyàwó mi o, èèyàn pupa ni wọ́n nílé wọn. Ṣé ẹ rí àdé àgbọn tẹ́ ń sọ yẹn, original àdé àgbọn tó máa sè lórí iná, tó máa yọ òróró ẹ̀ yẹn, òun ni ìyàwó mi lòdì ọ̀la o, kò dẹ̀ dúdú, kò dúdú o.
Ẹ bá a dá sọ̀rọ̀ Yèyé Ọ̀ṣun.
Màá dá sọ̀rọ̀ Yèyé Ọ̀ṣun. Ọjọ́ tí ẹ bá bọ̀ àtàlájì, ìyàwó mi kódà á ṣe àmàlà dúdú, gbẹ̀gìrì àti ewédú lẹ̀ fún yín.
Ẹ ṣeun ṣàṣù, ẹ wá o, torí ọ̀nà fún tèmi ni o, ìfẹ́ tó le o.
Ẹ má wọrí, ohun tí ìyàwó yín bá ti fẹ́ òun ni kẹ́ ẹ bá fẹ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun.
Aláàjì o, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
Mo fẹ́ ṣe pé.
Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa Yèyé Ọ̀ṣun, kò ṣe Yèyé Ọ̀ṣun pẹ̀lú bàbá Mohbad, ṣé ń gbọ́dọ̀ mọ́?
Àgbọ́yé.
Ẹ má jẹ́ kí n parọ́ fún yín o. Ṣé ẹ rí Saheed Elégùṣì tó yarí tí ò fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé kán jáde fóun? Ó yẹ Saheed Elégùṣì o. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé láti nǹkan bíi ó ń pósù kan lọ́sìn, daddy mi ò sí ní Ìmẹ̀kọ, daddy mi wà ní, ó wà ní Saudi Republic of Benin yẹn.
Bẹ́ẹ̀ ni. Sọ bẹ́ẹ̀.
Ó sì dín.
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ wípé èmi gan fẹ́ lọ pàdé wọn níbẹ̀. Ọ̀rọ̀ Saheed Elégùṣì, mo ti fi lé bàbá mi lọ́wọ́. Bàbá tó wá bí mi gan ti wá ṣàlàyé nǹkan tó wà ní ibẹ̀. Mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí fún yín bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ó ń gbọ́ ohùn mi ní ọ̀sán yìí. Ṣé ẹ lóhun tó rọ̀ mọ́ ikú Mohbad? Àwọn alálẹ̀ mọ̀ ọ́.
Ó pọ̀ o.
Mo dẹ̀ sọ ọ̀rọ̀ kan lágbọ̀n gangan fún Aláàjì àtẹ̀yìn náà yìí pé Mohbad ti born again kúrò nínú ẹgbẹ́ òkùnkùn kó tó di bí pé àwọn àṣekà wọ́n fi kú pa Mohbad. Mohbad ti kú, ó ti kúrò nínú ẹ̀ṣẹ̀ already. Mi ní parọ́ fún yín. Bàbá tó bí mi jẹ́ kó yé mi wípé ọba tí mò ń wò yẹn pé ó ti ṣí ilẹ̀ tẹ̀. Kí nìdí tó ṣe ṣí ilẹ̀ tẹ̀ ni wípé èní kọ́ ló ti ń fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ ló fi ń rúbọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wípé ṣùgbọ́n àwọn alálẹ̀ máa tú àṣírí ẹ̀ síta, wọ́n dẹ̀ ti ṣe tá àti tú àṣírí ẹ̀ síta. Alájì, kò sí ohun tí Saheed Elégùṣì fẹ́ ṣe, kò síbi tó lè sá lọ. Àṣírí Elégùṣì ti tú, àṣírí Saheed Elégùṣì ti tú. Èmi tí mo bá ń sọ̀rọ̀, ẹ má sọ ká má ní pé bóyá pé mò ń sọ̀rọ̀ sórí afẹ́fẹ́. Mo sọ̀rọ̀ pé tó bá mú inú bí mi, òun ló mọ ibi tó ṣe awodé, òun ló mọ ibi tó ṣe awodé, òun ló dẹ̀ mọ àwọn babaláwo tó ń dífá fún ní ojoojúmọ́. Bọ̀tà àwọn babaláwo tó máa ń dífá fún ní ojoojúmọ́ yẹn, ìkà náà ń ṣe fún un. Wọn ò sọ òdodo ọ̀rọ̀ fún un, wọn ò sọ bó ṣe lè gbélé ayé fún un. Àti gbélé ayé kò ṣòro bí a ti lè mètùtù ayé o.
Wọ́n tún dá wákà.
Àti gbélé ayé kò ṣòro bí a ti lè mètùtù ayé o. Kí wá ní ètùtù ayé tá à ń sọ yìí? Ó ń ṣe pígbà tó o bá kí ọmọ ẹ̀dá dámọ̀ mọ́lẹ̀, tó o dú lọ́bẹ, tàbí tó ní wọ́n lọ yìnbọn fún un, tàbí kó náà kọ́ wọ́n lọ fi ọ̀bẹ gún un. Ọlọ́run dá ẹyẹ, Ọlọ́run dá àgùntàn, ewúrẹ́, àgbò tẹ́ ń wò yẹn láti lè fi ṣe ètùtù ayé. So bí gbogbo yẹn bó ṣe rí nìyẹn. Kò ń ṣe pé káàkiri ọmọ ẹ̀dá dámọ̀ ẹgbẹ́ wa mọ́lẹ̀ ká máa ní pé a fi ń ṣètùtù. Ó ti ṣí ilẹ̀ tẹ̀ already. Ẹ má jẹ́ parọ́ fún yín. Àwọn onílẹ̀ dẹ̀ ti, àwọn alálẹ̀ wọ́n ti bínú sí Saheed Elégùṣì already. Òun gan mọ̀. Ọkọ̀ Saheed Elégùṣì ò balẹ̀ o. Ẹ jẹ́ kí n tètè jẹ́ kó yé yín. Alhaji Hamzat kọ́ ni mo sọ fún yín pé mo fẹ́ kẹ́ ẹ bá mi tẹ bọ́tì bí mo ṣe máa bá bàbá Mohbad sọ ọ̀rọ̀ one on one. Mo ní wọn private kí n bá wọn sọ ọ̀rọ̀. Mo ti ṣiṣẹ́ dé àwọn àmì kan. Ṣẹgbọ́n, mo kéré.
Àgbọ́yé. Àgbọ́yé.
Mo kéré dúbí mo sọ̀rọ̀ bọ̀, mi kéré nínú ayé.
Àgbọ́yé.
Mi kéré nínú ayé tó dùn bàbá díẹ̀ jẹ́ sọ.
Ẹ ṣeun.
Àwọn 16 la ní ní gbogbo ibi tó bá wù kó yẹ lórí ilẹ̀ alàyè. Àwọn 16 ni. Mo ti wà lórí ìkẹsàn-án, ìkẹwàá ti lọ.
Ah, ẹ ti rìn jìnnà.
Ẹnu iṣẹ́ tí mo wà yìí, mi ì pa ọmọ ẹ̀dá dámọ̀ kan rí lára kí n tó débi tí mo wà. Èmi ni mo tún ṣe ọmọ ẹ̀dá dámọ̀ lóore. Bó ṣe yẹ kó máa lọ nìyẹn. Tó o bá sọ fún mi kó kú díẹ̀ káàtó nínú ilé ẹ̀, máa sọ fún ẹ pé kò tí ì sówó lọ́wọ́ mi báyìí, ṣe sùúrù, máa ṣe fún ẹ. Iṣẹ́ wo ló ń ṣe? Tí iṣẹ́ ò bá ti lọ déédéé, máa sọ fún ẹ pé wá bá mi. Máa gba àwọn òyìnbó mi, máa sọ fún ẹ pé ẹni yìí, mo fẹ́ kó bọ́ sẹ́nu iṣẹ́ yìí. Wẹ́dà ó mọ iṣẹ́ yẹn, kò mọ iṣẹ́ yẹn, máa train ẹ̀ padà. Ìyẹn la fi ń gbélé ayé kí àwọn ọmọ tí mo bí kalẹ̀ lórí ilẹ̀ alàyè
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Káwọn lè rọ́nà lọ.
kí wọ́n bá wà lè rí ilé ayé gbé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ni mo fẹ́ ṣe gbogbo nǹkan yẹn. Ṣé ẹ rí ọba Elégùṣì, ó ti ṣiṣẹ́ lórí yẹn.
Ẹ ṣeun sà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ìyá Ọ̀ṣun sọ, òdodo ọ̀rọ̀ Ọ̀rọ̀ tí mo sọ fún yàrá yìí pé mo fẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀.
How many minutes la wà?
Bó ṣe rí nìyẹn. Ṣé ẹ rí, ó lè pẹ́, ó lè yá, a máa rí òdodo, a máa rí justice for Mohbad.
Àmín. Àmín.
Àwọn èèyàn pátápátá kọ́ máa relent, kọ́ máa sọ ìrètí nù, a máa rí òdodo ọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Justice for Mohbad, justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun. Ẹ jẹ́ àmúpolówó wa. Ẹ ó ti fẹ́ dìjà láàrin àwa àti ẹ ní kí mọ̀mọ́ wó dọ̀hún bẹ́ẹ̀ pé ìpolówó ìṣẹ́jú kan fẹ́ sáré lọ.
Grandma.
Àwa àti iléeṣẹ́ tó ní ìpolówó yìí àti fẹ́ jà, wọ́n ti sanwó, ṣùgbọ́n ìpolówó wọn àkẹsábà ti play.
Grandma, Ẹ jọ̀ọ́ máa wọ́n ní kẹ́ fún wa ní ìṣẹ́jú kan.
Kí mọ́mí ó dọ̀. Ìṣẹ́jú kan. A fẹ́ polówó ọjà. Ìṣẹ́jú kan.
Ìpolówó fẹ́ sáré lọ.
Ẹ má kú bẹ́ẹ̀ o.
Ẹ má kú bẹ́ẹ̀ o.
Ẹ má kú bẹ́ẹ̀ o. Ìpolówó ló fẹ́ lọ, ìṣẹ́jú kan.
Ẹ má kú bẹ́ẹ̀.
Ìpolówó ìṣẹ́jú kan.
Ẹ lọ́la jí.
Ìpolówó ìṣẹ́jú kan.
Ok, ìpolówó ìṣẹ́jú kan fẹ́ sáré lọ mà. Ẹ má kú bẹ́ẹ̀ mà.
Torí wọ́n ti sanwó ayé bẹ̀rẹ̀, wọ́n ti sanwó.
Wọ́n ti
Chapman Peters lógbòde, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ó sì mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman.
Sapma Bitters ó wọ̀ lóde, ó mèlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, orí yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde. Sapma Bitters.
Sápmà gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Ẹ náà mà.
Hello, grandma.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o, ẹ wo Grandma, ọ̀rọ̀ wa o, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín o.
Káàbọ̀ mà.
Ok.
Ẹ jọ, ẹ má kí ẹnìkan kan nu gbogbo wa lẹ́nìí, ẹnìkan kan, ẹ má kí ẹnìkan kan nu wa.
Mo ti rí pé ṣé ẹ ti ń ṣojú ojúṣàájú.
Àti ń wá nǹkan ṣe sí.
Wọ́n kí olórí láàfin, ẹ bá bẹ̀rẹ̀ sí ní bínú.
Ìyá àkàjá ìyá àkàjáde, mo ti rí abọ́kẹ́wò rẹ́wọ̀n ní.
Mo ti gbọ́ yín. Ọkọ làwọn olórí láàfin.
Ṣé ẹ gbọ́?
Àlàyé.
Ẹ ní kà mọ́.
Ẹ̀yin ọkọ wa, àgùntàn ṣó lò ẹlẹ́yin ju ẹgbẹ́ lẹ́yìn.
Grandma ní ìtàwọn ọkùnrin dálẹ̀, wọ́n ní náà la ṣe wákàkiri sí.
Ẹ ṣé, Àlàjì. Ṣé mo pẹ́ ẹ̀yin ní bàbá wa, kò síbi tá a lè jù yín sí. Without yín, àwọn ò lè gbélé ayé, so Ọlọ́run á máa fún wa ṣe.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ò ní jẹ́ ká rárìn fẹsẹ̀ sí àní gbégun eléegun lágbára Olúwa.
Yes, ma'am.
Ẹ ṣé, God bless you. Ẹ kú ètò, ẹ kú atótónu. Kò ní rẹ̀ yín, kò ní sú yín.
Àmín.
Mo kí gbogbo lé o bá ṣe pápápá.
Gbogbo lé ń kí yín.
Ẹ ṣé gan. Ṣe tẹ bá rí Aláàjì, ẹ tẹ bá rí gbogbo àwa ta ti ń sọ̀rọ̀ níbà, ẹ rí pé especially mi máa ń sọ wípé ṣe rí family wa, ẹ kọ́ máa fojú di wa. Kì í ṣe pé bóyá I'm proud, no.
Bẹ́ẹ̀ni.
Kọ́ má fojú di wa. Oríṣiríṣi ẹ̀bùn ló wà nínú family yìí.
Wàláì tàláì.
Àwọn ẹ̀bùn kan wà tó yẹ pé àfèdèfọ̀ ni wọ́n tí wọn ò sọ̀rọ̀ síta. Àwọn kan wà tó yẹ pé wọ́n kàn máa intercede ni. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa bí gọ́gù ni wọ́n. Àwọn kan wà tó yẹ pé agbọ̀rọ̀dún ni wọ́n. Àwọn kan wà tó yẹ pé abiamọ. Oríṣiríṣi la ní ní platform wa yìí, so kọ́ má fojú di wa. Alájì, nǹkan tí ìyá Ọ̀ṣun sọ ṣáà tí ì sọ lórí program yìí.
Àti sọ́lá.
Ìtayé bọ̀bọ̀ gan sọ náà nìyẹn kó àti sọ.
A sọ pé wọ́n máa ya wèrè, wọ́n máa kà, wọ́n máa kà. Tó wọn bá kà, wọn ò ní sinmi, wọn ò dẹ̀ ní kú o. Kàṣàkàṣà náà rí, kàṣàkàṣà ń bọ̀, àbúrò òkú náà máa rí ọ̀hún tí tán bá jẹ́wọ́. A sọ pé nìkankan ló pa ìmọ́lẹ̀ ní this platform. Bí foundation wa pé 50-50, a sọ pé nìkankan ló pa ìmọ́lẹ̀, a sọ pé àwọn tó wà ń bẹ̀ ló pa ìmọ́lẹ̀, but nǹkan tá à ń sọ ni pé èèyàn wà lákàtà yín. And Ashana John 10:10 dẹ̀ sọ pé about 15 people ló ń gbénu lé yẹn. Ó dẹ̀ lóun wà níbẹ̀, òun ń ṣe oúnjẹ, so kò wá sí ẹnì kankan nínú gbogbo wọn tó lè tàn mọ́lẹ̀ sí òkùnkùn tó ń tọ́ tó náà gbé sí òkùnkùn yẹn, wájú wọn náà gbé sí, so kò sẹ́nìkan tó lè tẹ̀ mọ́lẹ̀ sí. So nǹkan tí màmá Ọ̀ṣun sọ, ó máa ṣẹlẹ̀ o. Alájì, ṣé mo pé máa ń sọ pé ṣẹ́rí tí ẹ bá pray, tí ẹ tọ́rọ̀ bá fún yín ná dátì ẹ̀bùn tẹ́ lọ into spirit, tí Ọlọ́run bá ṣe ojú yín ní, Alájì, kì í ṣe pé bóyá mo fi ń bòs wà láìtàlá, ẹ̀ ní lè di ojú yín padà o. Ní nǹkan tí Ọlọ́run máa ṣe fáwọn ará bíi, ẹ̀ ní lè di ojú yín padà. A dẹ̀ ti sọ títí títí lórí platform yìí, Alájì, kí là á ti sọ, àti plead, àti bẹ̀ wọ́n, àti lo tàbí amọ́ religion, both ẹsẹ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta láti lò níbí báyìí lórí platform yìí tá a ti fi bẹ̀ wọ́n. Ipe kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí ilé ò gbà. Mi ò dẹ̀ ríro eléyìí rí, ẹ̀rù la fi ń dá báyọ̀. Tí ọba dẹ̀ dóko bá bẹ́ẹ̀ lómi, kò ní mọ̀ yìí pé oko bàbá tòun kékeré ni. So tí wọ́n mo ṣe láìkó owó Yorùbá, kò sí nǹkan kan tó sápamọ́ lọ́wọ́ lábẹ́ ọ̀run yìí tí ò ti ṣẹlẹ̀ rí. A ti sọ gbogbo yẹn fún Àṣànà John 10:10, the wicked widow, a ti sọ Abọ́sídé, a ti sọ àdúrà, a ti sọ baramashimala, barada sumula, barada bọ̀sálà.
Gbogbo ẹ̀.
A ti sọ gbogbo ẹ̀ fún wọn.
Gbogbo ẹ̀ láti sọ, láti sọ gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ láti sọ.
So màmá ṣe èyí tí màmá tó wá sọ yìí, ṣe mọ̀, ó yẹ kẹ́rù kó bá wọn, because wọ́n ní kẹ́rù etí ọ̀rọ̀ bá ti jáde lẹ́nu èèyàn méjì mẹ́ta, that means pé wàhálà ń bọ̀ fún wọn, wàhálà ń bọ̀ fún wọn. So àyè sì wà láti tó ọmọlúwàbí wọn ṣe tó yẹ yín. They can still come out and come and testify to what happened. That's all we are asking them. What kill Ìmọ́lẹ̀ ọmọ Alọ́ba Promise? Kí ló ṣe é tó fi kú? Kí ló ṣe é tẹ̀ gbé lọ sí hospital? Kí ló ṣe é tẹ̀ dé mọ́lé? Kí ló ṣe é nígbà tọmọ yẹn ń struggle tó fẹ́ tí ẹ̀mí last word ẹ̀ tó jáde lẹ́nu ẹ̀? Kí ló ṣe é tẹ̀ pariwo sí gbogbo àwọn neighborhood pé ẹ gbà wá, ẹ gbà wá? Kí nǹkan ta fẹ́ nìyẹn. Kí ló ṣe ẹ bọ́ síta kẹ́ wá sọ? Ó tán, finito, finito síkè náà. Kò sí anybody tó sọ pé ilẹ̀ pa bọ́tẹ́ bọ́ síta náà, ẹ wá sọ̀rọ̀ bọ́tẹ́ kọ ẹ lẹ́ sọ̀rọ̀. Ṣe wá rí nǹkan tí ṣe ti rí, ṣe ti gbọ́ nǹkan tí màá mọ oníṣẹ̀ṣẹ̀ ṣe? Àwa ti sọ, Ọlọ́run náà dẹ̀ ti sọ. Tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
So ìyà tó máa jẹ wọ́n, aláàjì, my God, wọn ò ní kú o. Ṣé àbúrò kú, wọn máa rí, wọn máa gbàdúrà pé káwọn kú, wọn wà ní kúkú yẹn ọ̀ǹtí tó bá bọ́ síta láti wá kà tí bá ṣe sọ lánàá, àbí àṣà sọ lánàá lórí platform yìí, the same thing láti sọ lánàá ipe nípa ti Sam Larry, ipe èyí tó Ọlọ́run fi ń fà á létí ni, ipe gbogbo nǹkan tó bá mọ̀ kó bọ́ síta.
Ok. Ah. Bẹ́ẹ̀ni.
Naira Marley gan kò yọ sẹ́yìn, kò yọ sẹ́yìn. Bala Smola yọ sẹ́yìn, lọ́ọ̀yà kò yọ sẹ́yìn, kí lorúkọ ẹ̀, èyí tó máa ń tẹ̀lé wọn káàkiri, mánéjà kò yọ sẹ́yìn. Àáfàá gan tó lọ ṣe àdúrà ńbẹ àti anybody tó wà ńbẹ tó ti lọ pè, tó ń fárun ẹ̀, tó ń gé ìkànnà ẹ̀, tó ń wẹ̀ fún gbogbo wọn, kò yọ sẹ́yìn. Àti ẹni tó ń sin òkú, ẹni tó ẹ̀ ń bá mọ̀ òkú, gbogbo wọn àti Abọ́sẹ̀dé, kò sí kankan ní wọn tó yọ sílẹ̀. So gbogbo wọn, ṣe rí nǹkan tó máa kí Ọlọ́run máa wàhálà tó máa dà sí wọn lágbádá, wàláì tàlà, kò sẹ́ni tó lè bá wọn wò. Mo sọ fún wọn ní wákàtí yìí, babaláwo kan, oníṣègùn kan kò lè wò ó. Aláǹfààní ni, ẹni tó ń jọpọ̀lẹ̀ mọ́lẹ̀ ni, wòlíì èké ni. Anybody tó bá tẹ́rí sí àfọmọdì. Anybody tó bá tẹ́rí sí, alájọ kan jẹ́ pé máa ń dùn mí ni. Mo ti send so many messages sí yín, mi mọ̀ bóyá ẹ máa ń gbọ́ ni.
Ah.
Vision tí mo rí, mo sọ fún yín.
Ẹ sọ mo rántí.
Gbogbo tí gbogbo ilé tó ṣẹlẹ̀, ibi tó mórúkọ yín lọ, wọ́n sọ̀nà, wọ́n mórúkọ gbogbo wa lọ láti bẹ̀rẹ̀ lèmi ti rí orúkọ woman ẹ̀ yíbò yìí wà bẹ́ẹ̀, orúkọ máa nǹkan báyìí yíbò náà ní ó dà pé Germany ló wà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo orúkọ àwọn tó gbé justice dání wọn mú lọ bọ̀ tí ẹ rí pé wọn ò lè rí wa mú. Ṣe ẹ̀gbọ́n nǹkan ti bá dà bọ́tà wa, torí pé Ọlọ́run là ń sìn, torí pé ọkàn kan la fi ń ṣe àmọ̀ wọ́n lẹ̀ rí bọ̀ a fẹ́ justice fún kó má bàa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi mọ́. Ọkàn kan tá a wá fi ń ṣe yẹn, òun lọ́lọ́run fi dúró tì wá ní òfin jẹ́ kó rí wa mú. Aláàjì, wọ́n rí o, ẹ má jẹ́ gbọ́ fún yín, wọ́n rìn bọ̀
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lẹ́yìn eré ìdáyé bọ̀, a máa mú advert méjì.
gbogbo dẹ̀ wọ́n ń bá Ọlọ́run pàdé níbẹ̀, wọ́n ń bá Ọlọ́run pàdé níbẹ̀, wọ́n dẹ̀ sì ń rìn o, wọ́n sì ń rìn bọ̀tí tó gbọ́ bá ń jẹ́ tolúwa, orí wọn la máa fi fọ́ àgbọn. Omi náà àgbọn yẹn, ojú wọn la dẹ̀ máa mú.
Àmì grandma.
Is very good for the body.
Yes ma.
Ẹ ṣeun.
Ojú wọn la fi máa mú, wọn ò dẹ̀ ní kú, wọn ò ní rùn. But justice yẹn àárí wọ́n dẹ̀ máa kà.
Amen.
Bí màmá ṣe sọ, kí bàbá ìmọ́lẹ̀ kan fọkàn balẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún ẹ pé máa ń sọ, ká máa gbàdúrà fáwọn fan, ká máa gbàdúrà fún gbogbo àwọn tó gbé good justice dání, ipe lágbára Olúwa kò ní rẹ̀ wá, kò ní sú wa. Ọlọ́run máa fún wa ní agbára àti agbára, á máa sọ agbára wa dọ̀tun. Gbogbo ibi tá a ti máa rówó láti fi support, because ìyìn rere yìí ó ní ìdòwó, torí ìyìn rere ni tó yẹ yín, ó ní ìdòwó láti ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, àwọn lọ́ọ̀yà, àwọn SAN kò ń ṣòkúta.
Ó ní.
So Ọlọ́run dẹ̀ máa pèsè fún wa ìgbàkigbà tí bàbá àmúlẹ̀ bá dìde, Ọlọ́run máa pèsè fún wa láti máa support wọn.
Àmín, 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 àmín,
Nǹkan tí mo máa sọ nìyẹn.
àmín. Ẹ ṣeun grandma.
Ẹ ṣé mà.
Ẹ má bẹ̀rù alájí o, ẹ má bẹ̀rù. Kò sí nǹkan kan tó lè fi yín ṣe.
Yes ma.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Ayé mighty, ayé gbangba, kò sí iwájú lójúgun gbé.
Ṣé yàn ń débi lẹ kí ló ń dún?
Ẹ jẹ́ kí n sọ fún ọ, iwájú lójúgun gbé.
Bẹ́ẹ̀ni,
Wọn ò lè tó bá ti ń jù báyìí, wọn máa padà sí wọn, send back to sender láti ṣe.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
Ṣé ẹ fọkàn balẹ̀, kò séwu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwa ni ìyá agbẹ́yìnpọ̀ ni pẹ̀lú ọ̀já ọ̀já tó kù, kò sẹ́ni tó lè tú yín lẹ́yìn wa.
Ẹ ṣé mà.
So ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun
God
Ẹ ṣé mà.
ma,
bless you.
Ẹ
Bye for now.
ẹ ṣeun.
ká tó mú kọ́ mi. A kí mọ́mì wa Alájà Àtinúkẹ́ Agbábíàká láti Chicago. A kí mọ́mì pé wọ́n káàbọ̀.
A kí wọn, wọ́n káàbọ̀ máa kí wọn.
Bákan náà la kí great grandma mọ́mì wa láti UK wípé wọ́n ṣe ẹ wo àwọn onípolówó kan ti subscribe.
Pátápátá gbẹ́tẹ̀ ń bẹ lórí rédíò, a kí wọn. Bẹ́ẹ̀ni,
Ẹ at least a máa máa play advert wọn bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀.
bẹ́ẹ̀ni.
So ìdí nìyẹn, ẹ̀yin ẹ̀yẹn má bínú, ẹ tó fà lórí ọ̀fẹ́ kásáré mú àwọn ìpolówó ọjà bí ẹyọ kan sí méjì kan wá, àbí kí la fẹ́ ṣe?
Ìṣẹ́jú kan náà ní. Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n ní bọ́n ṣe ń gbádùn ètò yìí, àwọn fẹ́ ká máa bọ́n lo ìpolówó àwọn nínú ẹ̀.
Ìpolówó wọn nínú ètò.
Kí ló wá ṣẹ́kù?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ já sáré gbọ́ ìpolówó ọjà ẹyọ kan sí méjì péré, kò ní sí ọ̀rọ̀ púpọ̀ jù ń bẹ̀ o. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ọlásùn Films Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára tọ̀tẹ̀ yìí dáradára ju orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù, ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ra tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Òṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹwò kẹgbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Lẹ́yìn kìràkìtà òòjọ́, kárìbìrì faralélẹ̀ ló tọ́. Akima Hotel, àjòbí ilé ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re, tó dùn ún wò, fífọ̀kànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún. Akima Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akima Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kọ̀sí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá àdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wò bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ́ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel. Ah! Eléyìí ò lẹ́lẹ́gbẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí ẹ já máa bí túbọ̀. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé, ah, mọ́mí Mrs. Ọmọwá, happy weekend on live. Ah, Mrs. Ọmọwá, wọ́n wà lórí program. Akí mọ́mí wa Mrs. Ọmọwá láti United Kingdom.
A kí wọn, wọn káàbọ̀.
Ìpè, ah, mọ́mí wa, wọ́n nífẹ̀ẹ́ wa gan.
Àwọn náà ń bẹ lórí ètò.
Wọ́n bẹ lórí ètò bá ṣe sọ̀rọ̀. Mrs.
Ẹ ṣeun ma.
Ọmọwá, ẹ káàbọ̀. Mr. Seun látàgègè, akínyìn. Àǹtí Òrékè Erelu QH Radio, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí sá.
Ọmọ bíbí rẹ ò ṣe é fowó rà o, èrèlú. Èrèlú.
Akí àǹtí Àdùfẹ́ àgbẹ̀bẹ̀ rẹ̀ kìíní kí wọ́n bá ti ní tẹ́rí ẹ bá ti ní akí àǹtí Àdùfẹ́.
Àníkà.
Akírò àti ẹ̀kí wọn kákó wọn ní ẹ bá akí àǹtí Àdùfẹ́ akí wọn bá ti ń di akẹ́bẹ̀kọ rẹ ẹ jẹ́ kí ẹja tẹ̀wájú ń bẹ. Ẹ̀lú, ẹ káàsán o, àbí àárọ̀ ni?
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ah, ọ̀tún làwọ̀ Aláàjì.
Ẹ káàbọ̀ sà.
Orúkọ yín sà? Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí pè wá rí bí mo ṣe ń wò yìí.
Ok, Aláàjì, first time mi ti máa pè é o.
Orúkọ yín sà?
Afọlágbadé Olúmúyìwá.
Afọlágbadé Olúmúyìwá. La
Èmi láti UK, láti United Kingdom.
Ah, ẹ̀yin lẹ ta wọ́n sáwọn ayé bọ̀bọ̀. Ah, àjà ọ̀ya ayé bọ̀bọ̀, ẹ kọ́kọ́ kí wọn ná, ẹ kọ́kọ́ kí wọn ná.
Ẹ wá fi rìn kí ẹ.
Ẹ fi wù kí wọn torí pé first time àní ìjọ tó wá yọjú, wọ́n fowó kún ìlójú ni.
First time caller wa, ẹ Mr.
Afọlágbadé.
Fọlágbadé, àrọ́wọ́ yín o, òkè òkè lọ́wọ́ yín ó máa lọ lágbá Elédùmarè ọba.
Àmín, àmín.
Wọ́n fowó ẹ̀yìn kiri yẹn láìkí owó.
Wọ́n ti Fọlágbadé.
Ẹ láìkí owó.
Àmín, àmín, àmín.
Ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sọ ojú òní tí ì sà. Ẹ ṣeun sà.
Àmín o, àmín lórúkọ Jésù.
Yes, sir.
Ẹ Aláàjì.
Ẹ bá a dá sí ètò sà.
Ẹ inú mi dùn gan tí ẹ pé mo tẹ̀lé wọlé lé mi náà ti máa ń try. Wọ́ ẹ mọ̀ èrò pọ̀. Mo dẹ̀ kí gbogbo lé o, mo kí gbogbo
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo lé ń kí yín pátápátá.
Inú mi dùn. Ẹ èmi náà máa ń wá Ghana dáadáa náà, but tí bá máa wá Ghana, màá gbà yín, màá mi ní tẹ̀sán fún yín gan pé mò ń bọ̀, ẹ gbọ́dọ̀ gbé gbogbo àlejò láti United Kingdom.
Ẹ kàn jálù wa, ẹ kàn yọ sí wa ní gólà.
Láì sọ fún yín, Aláàjì, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní ń fún yín ní òkun àti agbára àti gbogbo àwọn crew yín kò ní fi yín sílẹ̀.
Àwọn wà nìyẹn.
Àmín.
Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ọ ní pé ó pẹ́ ó ń bọ̀, àwọ̀ládé.
Ládédé.
Mohbad ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé àkàndá èèyàn ni. Tó bá pèèyàn lákàndá èèyàn, ẹ mọ̀ yìí pé ó kúrò nínú ẹni tí èèyàn kọ́ lè sọ pé bóyá èèyàn lásán ni. Sọ̀rọ̀ mi yé yẹn pé gẹ́gẹ́ bí alára ara gbogbo alalẹ́ mi bẹ́ẹ̀ mi ṣe máa ń bára wa sọ̀rọ̀. Ọmọ ẹ̀dẹ̀ ti gbìyànjú tó, ṣùgbọ́n kò sí bó ṣe lè tó, kò sí bó ṣe lè rí gbọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún,
ọjọ́ kan ló tó kan máa bá a.
Lóòótọ́ máa dé bá gbogbo kìràkìtà, gbogbo àwọn màmá bàbá káàkiri, gbogbo kìràkìtà wọ̀ lè já sásàn. Kò sí bó ṣe lè rùn tó, kò sí bí gọ́ọ̀mẹ̀ntì náà lóòótọ́ èèyàn lè bá gọ́ọ̀mẹ̀ntì jà bọ̀, nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Wọ́n ní tí àsìkò àti iṣu bá máa tó, fùrọ̀ àlà tásìkò ohun gbogbo bá máa tó báyìí sìn, kedere ló máa wọ̀n síwájú gbogbo everybody. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀?
Àgbọ́yé.
Ṣe rí jùlọ náà, gbogbo ẹ̀ a máa ń gbọ́ tọ̀tún gbọ́ tòsì, gbogbo báwọn ṣe máa ń contribute, tọ́yìn máa ń fi àìjẹ́ àwọn sí. Ìwọ̀nba tèmi náà ni pé nǹkan kan ní kí tẹ̀kọ̀ nígbàgbọ́ náà pé wọ́n lé ní eléni eléni, because mo ti máa ń gbé iṣẹ́ mi ò dẹ̀ fààyè sílẹ̀ fún mi.
A dúpẹ́ pé ẹ ti wá wọlé báyìí.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn gan, mo ti ń follow yín tipẹ́ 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 tipẹ́, but mo kàn ní pé àwọn obìnrin, àwọn ọmọ màmá wa náà lọ́ máa kàn ń ṣọwọ́ sí kí ni, ó yẹ kó àwọn ọkùnrin náà ká tiẹ̀
Ẹ ṣeun sir.
Kẹ́yìn náà dìde pé ọ̀rọ̀ akọ́bẹ̀pọ̀ rẹ́kọ̀dì nǹkan tó wà nílẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni, káwọn náà ká jáde tán.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Ẹ ṣeun sir.
Àmín o.
DJ Birthday, inú mi dùn Aláàjì.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé gan sir.
Ẹ níṣẹ́ lásán o.
Àmín.
Bàbá kẹ́ tó kó lórí ètò nípa ọ̀rọ̀ tí èyí Ọ̀ṣun sọ, kí lẹ rí sọ ń bẹ̀?
Ẹ ọ̀rọ̀ tí yèyé Ọ̀ṣun sọ, ọ̀rọ̀ ní ṣe mọ̀ náà ni pé tálágbẹ̀rẹ̀ bá ń nurin gbàn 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 gbàn, ó ní nǹkan tó fẹ́ mú jáde.
lójú kan gbà
Tẹ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ, gbogbo àwọn bóyá bíi màmá pásítọ̀ tó ti wá, tó ti fún, tó ti sọ̀rọ̀ síwájú, gbogbo ọ̀rọ̀ táwọn ti sọ, ẹ̀ rí wípé bó pẹ́ bóyá, mo ti sọ síwájú, bó pẹ́ bóyá, tí àsìkò àti ìṣú bá máa tó, fùrọ̀ àlà. Ìdí ẹ̀ ni pé ọ̀rọ̀ tí yèyé Ọ̀ṣun yẹn sọ, ṣe rí ẹ mọ̀, belief oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n tí o bá ti nígbàgbọ́ níwájú Ọlọ́run, tí ò dẹ̀ ti ṣe bí tó kò sí ni, ọ̀rẹ́ yìí máa wá sí ìmúṣẹ o, ó yìí máa wá sí ìmúṣẹ. Tẹ́ bá dẹ̀ gbọ́ ti grandma náà tó wà ní UK náà, mo gbé ṣùgbà fún mọ́mì yẹn o, ó ń sọ ọ̀rọ̀ nínú ẹ̀mí, kò ṣe bí àtàrà nínú ẹ̀mí. Gbogbo àwọn tó ń sọ náà máa collaborate wọn àti the other mọ́mì náà ní Amẹ́ríkà náà àti ìyálóde náà. Ṣe é rí pé bó pẹ́ bóyá bọ̀, nǹkan tèmi kàn nígbàgbọ́ ni pé sùúrù, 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 wọ́n ní sùúrù ó máa so, ó lè sòkúta jìnnà tí o bá ní sùúrù, gbogbo nǹkan tó sọ yẹn ó máa wá sí ìmúṣẹ.
Ẹ ṣeun sir.
Kí n má sọ̀rọ̀ pé kó fẹ́ máa lọ, ṣe á rí nǹkan tí mo fi wá sọ ní pé bí gbogbo nǹkan ṣe ń rí, Ọlọ́run bá máa ṣe gbogbo ẹ̀ láṣẹ pé.
Àmín, àmín, ẹ ṣeun sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé.
Tẹ̀bí tara.
Ẹ̀gbọ́n Benjamin.
Akí gbogbo lé o.
Àsìkò oró àná àbí fàbú àná ni ká pè é.
Ẹ̀ṣẹ̀ òdúgbò lọ́lẹ̀ yìí.
Ẹ la wà nìyẹn o.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sir.
Àwa nìyẹn o.
Yes sir.
Ẹ lẹ́sà ikú ètò.
Ètò ni ẹ sà o.
Ọpọlọ yín ò ní jọba, Ọlọ́run á máa ràn yín ṣe o.
Àmín, àmín sir.
Ìyá Ọ̀ṣun sọ̀rọ̀ o.
Ẹ gbogbo ẹ̀ náà ni akúkú ń gbọ́. Ṣé ẹ rí ẹ, hi, how you doing? Ṣé ẹ rí, Yorùbá ní pé ká fi ẹran sókùn, ká fi okùn sí ẹran. Okay, all right, all right. So Yorùbá ní pé ká fi ẹran sókùn, ká fi okùn sí ẹran, pé kí ẹran má ṣáà ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín bẹ́yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín bẹ́yẹn, Aláàjì?
Àgbọ́yé.
Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé ẹyẹ ìbẹ̀rù wọ́n nù ló máa ń tọ́jọ́. Ṣé ẹ rí, téèyàn bá ní agbára, agbára kágbára tó bá wù kéèyàn ní, tó bá ti ṣì lò, ó máa jẹ̀yà ẹ̀.
Òun ni nǹkan tó
Ah, reconnecting.
Yí àtijọ́ kan tó fi ọba jẹ, wọ́n á ṣe ètùtù, wọ́n á wo ẹni tí Ifá bá mú. Gbogbo nǹkan wọ̀nyẹn wọn ò ṣe mọ́. Òun lẹ fi rí mọ̀ pé ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, eku ò sì ké bí eku mọ́. Ṣé mọ̀ pàwọn Yorùbá ìlà tún máa ń pòwe kan, wọ́n ní ohun tí a kò bá jìyà fún kì í lè ń pẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọn ló ta bá fara ṣiṣẹ́ fún òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ká ní pé irú ọba Elégùṣì yẹn pé wọ́n díje ni tó ṣe fálómu, tó ń ṣe gbogbo nọ́màtì tó yẹ kó ṣe, kò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé Mohbad náà dẹ̀ ti sọ, ó ní kó má tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, kó má bàa dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀.
Ọmọ yẹn kọ orin tó pọ̀, ó dẹ̀ ti sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ gan. Ọba Elégùṣì dẹ̀ ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ẹni mọ̀ kó dẹ̀ ti ń dọ̀bà. Ọba tó ń bá bàbá Mohbad jà, ọba tó ń bá ọba tó ń bá bàbá Mohbad jà.
Bàbá Mohbad jà.
So kí ló Ọ̀ṣun ṣe, kò sí nǹkan tó bá dì í bẹ̀, because Bíbélì gan sọ pé tí àdúrà aládùúrà bá gbà, ọwọ́ aládùúrà ò ní fún rẹ̀ ò ní ká mọ́. Bódé ilé bódé bódé bódélé aláwo, wọ́n á rí lára ẹ̀ pé ẹni àmì òrórí Ọlọ́run ni. Bódélé onífá, wọ́n á rí lára ẹ̀ pé ẹni àmì òrórí Ọlọ́run ni. Bódélé oníṣègùn, wọ́n á rí ní ara ẹ̀ pé ẹni àmì òrórí Ọlọ́run ni. Ṣe rí Mohbad, àkàndá èèyàn ni. Tó yẹ yín bẹ́yẹn, kò síbi tó lè dé, wọ́n máa máa rámì yẹn lára ẹ̀, torí Bíbélì ní àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó gbà mí gbọ́ lọ. Tó yẹ yín, nǹkan tí ìyá Ọ̀ṣun sọ kò parọ́. Wọ́n àwọn people yẹn kò parọ́. Àwọn people yẹn kò sí ọ̀nà tó máa gbé gbà. Wọ́n ti ṣorí burúkú. Wọ́n ti ṣorí burúkú torí wọ́n ti fi ọwọ́ kan ní àmì òróró Ọlọ́run. Bíbélì dẹ̀ nìkan máa fọwọ́ kàn. Tó yẹ yín bẹ́ẹ̀ yẹn, ibù gan àwọn aláwo gan tó bá tún máa sọ, tó bá tún ti réyàn tó lágbára bí irú Mohbad yẹn, wọ́n á ní kó má tún fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Àwọn dẹ̀ tún ti lọ fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Wọ́n tún ti lọ fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Òun lẹ ṣe ní tí eku òkè bí eku láàfin mọ́, tí ẹyẹ ìdùn bí ẹyẹ láàfin mọ́. Tó yẹ yín bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó burú níbẹ̀. Tó bá lọ́nà tó ní kálukú lè gbégbá. Ọlọ́run bá ló dá ewé, òun ló dá egbò, òun ló dá gbogbo nǹkan tá à ń jẹ.
Ló dá egbò.
Ayé bọ̀bọ̀ ẹ̀yin náà, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Nígbà téèyàn bá fi ìṣàsùn, tó bá lọ fi ebòlò tó lọ ń kó sínú ẹ̀, èèyàn tí ò bá mọ nǹkan dáadáa, wọ́n á ní pé ẹ̀ ń jógun ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n á náà sì ẹ̀jẹ̀ lẹ́ ń jẹ ni. Wọn ò dẹ̀ mọ̀ pé kò sí bọ́ ṣe lè ṣe ebòlò kó márùn gbẹ bó dẹ̀ ṣe ń rùn yẹn gan lèmi láìkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó yẹ yín?
Àgbọ́yé sà.
So àwọn ti wà nínú wàhálà gidigidi. Ọba Elégùṣì dà kó pokùnso, kó kú sáìtọ́jọ́. Tó bá parí case gan kó tó kú, á jẹ́ pé ó fẹ́ máa fa ìsàn ló gbà ni. Òun lè ní stroke any time, ó lè ní stroke anytime. Gbogbo nǹkan ti yí padà fún wọn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n kàn ń gbìyànjú díẹ̀ díẹ̀ díẹ̀, bóyá ẹnu á kúrò lọ́dọ̀ wọn, bóyá ojú á kúrò lọ́dọ̀ wọn.
Gbogbo bó ṣe máa upload sórí social media, kò kí n upload mọ́. Gbogbo bó ṣe máa upload sórí social media, Elégùṣì upload mọ́.
Kò lè ṣe ṣèbéèyàn ni, ṣèbéèyàn ni, ṣèbó lójú, ṣèbó létí. Bó ṣe wà yẹn, ilé ẹ mọ̀ pé ilé ò gbá, ọ̀nà ò gbá, òní tewé ara gbá. Ilé ò gbá, ilé ò gbá máa yẹn mọ́, ọ̀nà ò gbá mọ́, gbogbo ìran ẹ̀ ti dàrú báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò ṣèwádìí ọmọ yẹn dáadáa kan tó tọwọ́ bọ̀. Tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Àti pé tọ́lọ̀ náà bá fẹ́ mú ajá, agbégbò sí láàrin orí wà ní sí ahọ́n tá a fi la. Bóyá ó ti ní nǹkan tó ń ṣe tọ́lọ̀ ń fẹ́ fi Mohbad kó gbogbo wà burúkú wọn kúrò ńlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n pa ọmọ yẹn sí àìpé ọjọ́, ṣùgbọ́n Bíbélì ní ohun gbogbo ń ṣiṣẹ́ fúnra wọn fún dáadáa. Ó lè ṣe torí àwọn kan lọ̀rọ̀ ẹ̀ fi ṣẹlẹ̀ sí Mohbad, because mo sọ̀rọ̀ kan fún yín kan tó tún ṣeṣẹ́ rí apẹ́ díẹ̀ o, torí lè ṣì mú wọn lómi lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí tá à ń sọ yìí sì mú wọn lómi tó àwọn fúnra wọn gan, wọn ò dẹ̀ tí mọ ibi tí wọn tí mọ òpin ẹ̀ báyìí. Wọ́n kàn ní mọ̀ pé wàhálà ń bá wọn ni. Ẹ wo Sam Larry tí ó lọ l'accident.
Ó lọ l'accident.
Ìyẹn ní tiẹ̀, ìyẹn ò bá ní pẹ́, ìyẹn ò bá ní pẹ́ kú, ìyẹn ò bá ní pẹ́ kú. Èyí Sam Larry ò lè pẹ́ kú, yóò máa sá lọ, ikú gan máa pa wọ́n. Tó o better kó fún rẹ̀ lọ kú sọ́dọ̀ ìyàwó àtọmọ ẹ̀ nínú.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Tí ó làfijọ́, tí ó làfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri.
Bàbá Táyọ̀ Ajayi, tí ẹ bá ń gbọ́ wa, ìpè yẹn rebete látàrí pé reconnecting kò tètè connect ní ìpè yẹn ló fi tètè lọ báyẹn. Ẹ má ṣe bínú, ẹ á sì wà lórí ètò fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń pè wọlé. A sì wà lórí ètò lórí ọ̀rọ̀ tá à ń dá sínú lọ́rọ̀ tí Yèyé Ọ̀ṣun tí wọ́n bá bàbá Mohbad sọ látàrí ètò tí bàbá Mohbad ń ṣe lórí TikTok. Ọ̀rọ̀ tí Yèyé Ọ̀ṣun tí wọ́n bá bàbá Mohbad sọ, òun náà ni ohun tí à ń gbéyẹ̀wò láti ẹ̀kan. Gbogbo ẹni tí a bá fẹ́ pè wọlé, àyè ṣíṣí sílẹ̀ o láti ṣe kíni, láti pè wọlé. Àyè ṣí sílẹ̀ látàrí ohun tá à ń bá bọ̀ láti ẹ̀kan. Yèyé Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n bá bàbá Mohbad sọ. Gbọ́dọ̀ yẹn pé ọ̀pọ̀lọpọ̀ wa ti wò ó àti tí àwa náà ti àyànnànà lórí ètò nípa ọ̀rọ̀ tí Yèyé Ọ̀ṣun sọ nípa ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n bá bàbá Mohbad sọ látàrí pé kí wọ́n fọkàn balẹ̀ pé èèyàn kì í sunkún níwájú Ọ̀ṣun kí Ọ̀ṣun má jẹ́ kó rẹ́rìn. Ẹ káàsán, ẹ káàbọ̀.
Ẹ̀rọ alájì, ẹ̀rọ káàsán sáà.
Ẹ káàbọ̀ sórí ètò. Network. Hello.
Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. A ní Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó.
Hello.
Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello, ẹ káàbọ̀.
Rárá sá.
Jagun QH, ẹ káàbọ̀.
Àwa nìyẹn.
Ẹ bá dá sí.
Mo kí aláàjì náà.
Gbogbo lè ń kí yín.
Ẹgbẹ́ ìjọba rẹ̀ kí aláàfin.
Gbogbo lè ń kí yín.
Mo kí gbogbo everybody tó. Jẹ́rí ìdẹ́gbẹ́ wa ní jẹ́rí ìdẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo tẹ̀ gbọ́ yẹn. Jẹ́rí ìfẹ̀kọ́tẹ́lẹ̀ everybody mọ̀. Ǹjẹ́ even gan bàbá Mohbad gan mọ̀ fúnra rẹ̀ láì jìyà ẹ̀ṣẹ̀. Even gan lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ ṣe kínní sí lágbára o, wàhálà àwọn aláwọ̀ wọn ti máa sọ fún wọn pé ibi tó ń ṣe sí ó ní agbára. So gbogbo ìtàn kan ṣe wọ́n ń gbìyànjú ni, kò ń ṣe pé bóyá pé wọ́n ní kankan tó tún gbójúlé mọ́. Wọ́n kàn ń gbìyànjú pé ẹ jẹ́ ká tún gbé gbọ̀nà báyìí wò, ẹ jẹ́ ká tún ṣe báyìí, ẹ jẹ́ ká tún ṣe báyìí, bóyá náà àbáyọ máa wà.
Gbogbo tó dẹ̀ ń gbégbá báyìí, wọ́n ń fèlì ni.
Gbogbo tó dẹ̀ gbé gbà, wọ́n kàn fèlì, pàbó ló ń já sí. Gbogbo tó ń gbé gbà, pàbó ló ń já sí, pàbó ló ń já sí. Nísìnyí irú ọba yẹn ń sìn yìí, bó ṣe wà yẹn, orúkọ ẹ ti bàjẹ́ finally, orúkọ family ẹ ti bàjẹ́ finally, because kò síbi tó lè rìn sí, kò sí party tó lè lọ. If nǹkan ẹ jẹ́ kó Nàìjíríà ẹ̀ ibi tó lè rìn sí, bó ṣe wà yẹn, tó bá lọ party gan, inú mọ́tò tó bá wà gan, tinted ló máa lò. Tó bá máa gbé débẹ̀ gan, wọ́n á fẹ́ gbé wọnú hall tó bá fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni ifun gan, ojú tó tún máa wò ó ń bẹ̀ gan, ẹ mọ iye ojú tó máa ẹ mọ ifun nínú àwọn èèyàn tó súnmọ́ gan, wọ́n á tún máa fọ̀rọ̀ gún lára pé ẹ̀rí ọba apààyàn.
Kò tiẹ̀ lọ pátí bíi ti tẹ́lẹ̀ mọ́, ẹ bá mú fún un.
Yes, kò lè dàbí, kò lè rìn, kò lè free mọ́, kò lè free. Ifun gan, gbogbo àwọn family ẹ̀ gan, ó ti fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ra wọn lára.
Kò síbi tán lè rìn sí mọ́. Wọ́n máa lè rí family àwọn apààyàn, ẹ̀ rágbólé àwọn apààyàn. Òdodo ọ̀rọ̀ ni. So orúkọ ẹ ti bàjẹ́. Instead of kó dẹ̀ wá solution, kó wá bó ṣe máa tún ṣe, agídí ló ń gbogbo ètò ń lò yẹn, ń la gidi ni, agídí ló ń lò, because ó ti sún òun gan bó ṣe wà yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n tó máa ń sọ̀rọ̀ láti US máa ń sọ yẹn, bàbá yẹn tí ò bá múra, ó sì máa pokùnso ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó máa pokùnso ni. Ìsídà kó pokùnso ọ̀ kó gbé nǹkan jẹ, because kò lè ṣe adé, kò ṣe adé original náà lò, kò lè ṣe adé, because ọba tó jẹ kì í ṣe ọba original. Yes, òun dẹ̀ kọ́ lọ́ba tó tọ́ sí. Òdodo ọ̀rọ̀ ni, agbọ́tàn ẹ̀, òun kọ́ lọ́ba tọ́ sí, ẹ̀gbọ́n ẹ̀ gangan lọ́ba tọ́ sí. Bọ̀ ọlá àjọṣepọ̀ tó wà láàrin bàbá ẹ̀ àti Tinubu, òun ló fi bọ́ sípò yẹn. Bẹ́ẹ̀ ni, ọlá àjọṣepọ̀ tó wà láàrin bàbá ẹ̀ àti Tinubu ló fi bọ́ sípò yẹn ni Tinubu fi sọ pé kóun jọba, kẹ́gbọ́n ẹ̀ jẹ bàbá ọba. Tó wá mọ̀tán ẹ̀, so láì mọ̀ pé ó fẹ́ lọ ba bẹ̀ jẹ́ ni, because ìgbà tó ṣèjọba, gbogbo àwọn èèyàn ló ń dunnú náà. Ìfúngàn mi gan wà nínú àwọn tó ń dunnú pé à youth lélẹ́yìí, ó máa lè ṣe nǹkan tó dáa, ó máa lè ṣe ojúṣe tó yọ, nǹkan tó tọ́, nǹkan tó yẹ.
Láì mọ̀ pé
Àjẹ́ pé orí burúkú, láì mọ̀ pé orí burúkú ló fẹ́ kó bá gbogbo youth ẹ́. So bó ṣe wà yẹn, ìdílé ẹ̀ ti parẹ́, ìdílé ẹ̀ ti pa ó, ìdílé ẹ̀ ti bàjẹ́. Ṣẹ́rí tí Wùnmí yẹn ẹ, tìyàwó Mohbad yẹn, gbàgbé, ó máa padà jájà ni, ó máa padà jájà ni, neat neat, tí ó ṣe pé bí a pé lọ wò wá, ó máa padà jájà tí gbogbo ayé máa rí ni. Àní ọjà ló ti máa kà, ló ti máa sọ gbogbo nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó náwó ń bẹ̀, gbogbo àwọn tó súnmọ́, gbogbo àwọn tó wà ń surroundings yẹn, gbogbo wọn máa jẹ́ ń bẹ̀, because àkọ́dá Elédùmarè kan lọ́mọ yẹn. Bẹ́ẹ̀ ni, kò ṣe ọmọ lásán. Ẹni tó bá wò àwọ̀ ẹ̀ òkè, ṣé èèyàn ṣe ń kú ni? Èèyàn ṣe ń kú náà, kò ṣe pé èèyàn ṣe ń kú náà. So kò sí ni, òun náà máa jẹ, ó máa wá, gbogbo àwọn tó náwó sí, gbogbo wọn máa jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn máa jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí màmá sọ, òótọ́ ọ̀rọ̀ ni màmá sọ. Bẹ́ẹ̀ ni, kí bàbá fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, tíjọba bá fún wa, àárí látọ̀run wa, kò sí ni, ìjọba dẹ̀ máa fún wa. Ìjọba jẹ́ ká máa bá a lọ, ẹ jẹ́ ká máa tì í, but ẹ ṣáà jẹ́ ká máa gbìyànjú, ká máa fi bàbá yẹn lọ́kàn balẹ̀, ká máa gbé bàbá yẹn lẹ́nu gbígbóná, ká máa sọ̀rọ̀ nǹkan tó máa fún bàbá yẹn ní attack. So ká máa múnú bàbá yẹn dùn, so gbogbo ẹ̀ máa níyànjú.
Àmín.
Gbogbo ẹ̀ máa níyànjú.
Àmín Ọlọ́run.
Dídùn lọ́sàn-án máa so.
Àmín.
A máa rí nǹkan tó dáa.
Yes sir, ẹ ṣé sir. Ẹ ṣeun sir.
Ẹ má dé. Okay.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. A ní kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àwàwọ̀ gba ọwọ́jà erin wa.
Hello, ẹ káàsán o láti iléeṣẹ́ wa níbí, ẹ káàbọ̀ sà.
Ayé gbangba, ẹ káàsán sà.
A kì í sà o.
Aláàjì, ẹ káàsán, àti Àdùfẹ́.
Ẹ káàsán sir.
Yàrá àpọ̀lá Jímọ̀ ẹni sà o.
Yes sir, wà ní yes sir.
Lágbọ́lọ̀ àṣọpọ̀ ẹ̀ láyé lágbọ́lọ̀ àná rí pé network yẹn ò wá òkè dáadáa ni.
Àmín Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ dẹ̀ kú ètò.
Àwa ni yes sir.
Àrẹ kí gbogbo àwọn tí wọ́n ti dá sókè tó lágbọ́ Ọlọ́run okun àtagbára Ọlọ́run á jẹ́ kó lè máa dá sí, kò ní rẹwà o.
Gbogbo ilé ń kí sà. Àmín. Àmín.
Mo fi àsìkò yìí kí ìyá Ọ̀ṣun, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú.
Mọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ ní owó ibi tí a wà. Mo fàsìkò yìí kí wọ́n pé wọ́n ṣe o, Ọlọ́run ò ní jẹ́ káwọn náà nìkan ṣe tiwọn náà.
Àmín.
Ìgbárùnmọlẹ̀ á gbé wọn lágbọ́ Ọlọ́run o.
Àmín o.
Gbogbo òòṣà 16 náà á gbé wọn, ọ̀ọ́nì dánìkan ṣe tiwọn o.
Àmín.
Ọwọ́ Saheed Elégùṣì ò ní tẹ́ wọn o, torí gbogbo ẹni tó bá dẹ̀ ti ń jà fún justice for Mohbad, òun ni Saheed, Mr Saheed ló máa ń lé mú kiri báyìí.
Àmín o. Àbí.
Bọ̀ apá Saheed ò ní ká wọn, àwọn ló máa borí Saheed o.
Àmín.
Káàtì ẹ̀ wò bóyá yóò lọ mú yèyé Ọ̀ṣun.
Kò tó bẹ́ẹ̀, apá wọn ni wọ́n kàn kí kálé bàbá, kò tó bẹ́ẹ̀, kò ní gbá wọn yẹ ẹ̀tọ́ gbé sórí ipò, because ipò tí Saheed, Mr Saheed, ipò tó wà yẹn, kò kí ń ṣe pé wọ́n dífá fi jẹ́ ipò gáìsì ni, because ní Nàìjíríà ń sìn, ọmọ ọ̀tá ni gọ́vnọ̀, àwọn gọ́ọ̀mẹ̀ntì ní president, ọmọ ọ̀tá ní gọ́vnọ̀, because nǹkan yẹn wọnú ara wọn ni. Ipò tó gbé Saheed débẹ̀ nìyẹn. Ọlọ́run á wọlá àsìkò yìí tá à ń jà fún justice for Mohbad, ẹnikẹ́ni tó bá ti mọwọ́ nípa ikú Mohbad, lágbó Ọlọ́run, àpárá wọn kàn kí kági òsì apá Ọlọ́run á ká gbogbo wọn.
Àmín.
Àníìdí láti gbé wọn sípò. Adúpẹ́ lọ́wọ́ ìyá Ọ̀ṣun, ọ̀ọ́ni nìkan dánìkan sí tiwọn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gan-an.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò sà. Ẹ bá sọ fún Daddy Mohbad, àwọn ni kò fọkàn wọn balẹ̀.
Àbí o, àbí.
Àrí justice for Mohbad ní agbára Ọlọ́run ọba.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Ẹ ṣe kan, ẹ kú ètò sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello ma.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ ma o. Yes ma.
Ayé gbangba, ayé Canadian.
Yes ma.
Mo kí yín bẹ̀ ọ́, Alhaji Hamzat.
Gbogbo lè kí yín mà. Yes ma.
Ẹ kú ọ̀lẹ́ o, ẹ kú wájú o. Adùnfẹ́ Akéwì. Mo kẹ́yìn náà o.
Àwa ni ẹ mà. Yes ma.
Èyí fújọ ìbò ìbàdí àrùn.
Yes ma.
Ọmọ máa jowú lọ ni. Ẹ lọ fọkàn, ọmọ máa jowú yín lọ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀
Mami, ṣé ẹ tẹ́ fi pè wá wọlé nu?
Ẹ ṣeun mà.
Abínú, abínú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti ní ẹ má bínú o.
Ẹ̀yin àgùntàn ṣọ́ lò, ẹ má wọrí, àgùntàn ṣọ́ lò.
Ẹ ṣeun ma.
Ìdè mo ní kèmí náà dá sí ni o.
Ẹ bá wa dá sí ma.
Èyí tí èyí Ọ̀ṣun sọ yìí, èyí tí èyí Ọ̀ṣun ṣo sọ yìí, èmi náà gbà bẹ́ẹ̀. Wọ́n máa kà ní, wọ́n máa kà, wọ́n máa kà ní, wọ́n máa ya wèrè ni, wọ́n máa jájà ní big time, wọ́n máa jájà ní. Kò sẹ́ni tó ṣerú ẹ̀ tó lọ láì má jìyà ẹ̀, ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀.
Ó di dandan.
Kí náà ti ń pè tí ó ti bá ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ti bá Saheed lọ́wọ́ tó wà yìí, so kò ní choice. Káàdì gbogbo àwọn àti Darosha ni o, àti Bella Shmurda ní, gbogbo àwọn yẹn, wọ́n envy ọmọ yẹn ni. Ó kàn péré ẹ̀ lọ́rẹ̀ẹ́ ẹ̀ ni, ó envy ẹ̀ big time. Mo wo documentary kan tán ṣe gẹ́rẹ́ tí Mohbad kú tán ni wọ́n ṣe tó ń sọ ṣàmọ̀ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá ló kún ẹnu Bella Shmurda, ló kún ẹnu ẹ̀, ọ̀rọ̀ àlùfàǹṣá ló sọ ní à ẹ máa wo ọ̀rẹ́ mi ni o, àpàdé bá pè lọ́wọ́ kan báyìí, ọwọ́ kan ló máa já mi lóhùn. Ah, ló pè lórí fóònù, bóyá pè lórí fóònù, ó ní à ó sọ èdè àlùfàǹṣá yẹn fi pè ìyẹn ni àwọn wà nílé. Ó ní à òṣègùn àjáde káwọn jọ jáde. Ó ní òun máa ó ṣe kó máa gbé òun sẹ́ni, má wọrí, màá wá gbé ẹ létà. Ló máa ń sọ fáwọn tó ń record yẹn pé àṣẹrí mo sọ fún yín pé àní pé ó gba tèmi gan ni sẹ́ẹ̀ nǹkan kan. Ó nvn wọ́n ti rí ọjọ́ iwájú ẹ pé ọmọ tó yẹ pé ológo ni. So envy yẹn wà lára gbogbo àwọn tó ń ṣe tó wà ní music industry yẹn, gbogbo wọn náà envy ẹ, including Davido, gbogbo wọn náà envy ẹ. Ṣe é pé Davido tuntun envy ẹ̀hàn kí wọ́n ti ń pè é sí?
Portable.
Zazu, ó ti envy ẹ. Mo tún gbọ́ nǹkan kan tí pásítọ̀ kan sọ lórí Zazu, ó ló máa yíká round the world, òun ló tún máa jẹ́ ní kejì bíi ti ìmọ́lẹ̀. Èèyàn kan náà tún sọ, another lady náà tún sọ the same thing náà sọ pé wọ́n ní bẹ́ẹ̀ ṣé ń wo bọ́ọ̀ yẹn, ẹ̀kan wò láti pé ó múra bíi wèrè, ó ń ṣe bí ẹni pé orí ògbè wípé ọjọ́ ọ̀la ẹni kẹ́ máa wo nǹkan kan bẹ́ẹ̀ ṣe rẹ̀. Wọ́n ti rí nǹkan tó wà lára àwọn people. They are just ọmọ ọmọ lẹ ọmọ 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 kí wọ́n ti ń pè, ọmọ tí ò lówó ni wọ́n, ọmọ àtàpá dìde ni wọ́n.
Ọmọ àtàpátá dìde.
So wọ́n ti rí pé àwọn eléyìí wọ́n lọ àwọn ẹ̀dẹ̀kẹ́ ọmọ olówó ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni ìyẹn influence yẹn náà fi ń ṣe gbogbo ohun tó ń ṣe, influence náà fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Ṣé ní gbogbo kákàn sí wọn yẹn, wọ́n mọ̀ ń pa kú ìmọ́lẹ̀, wọ́n mọ̀ ń pa ikú mọ́ àbí ìníyé sọ àti ebe làbúrò.
Abu Ebel. Abu Ebel.
Abu Ebel.
Àti kí náà tún gbà Abu Ebel, gbogbo wọn pátá kò sí tí o mọ̀, àti Obi Cubana tó pe kìnní, gbogbo wọn náà mọ̀ ń pa ẹ̀, àti Including Davido.
Cubana priest.
Mi ní yé sọ, mi ní yé, gbogbo wọn náà wà náà mọ̀ ń pa ẹ̀. So ẹ máa bá a bẹ́ ètò lọ, àṣírí wọn tú, ó dẹ̀ ti ń túbọ̀, ó ti ń túbọ̀ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣeun mà.
All right, ṣá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ mà.
Ṣé mo dúpẹ́ o. All right, a tún máa bá ètò lọ.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
A mọ̀ wípé network yẹn ó ń ṣe bálabàla látàrí pé kípè máa wọlé, àwọn àpè tó ń wọlé gan àdúpẹ́ lọ́wọ́ ọba ni. A mọ̀ pé network ni ààrẹ ti ń ṣe gbogbo ọ̀nà láti rectify network yẹn la ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ìpè ń wọlé tí ó ń padà. Bẹ́ẹ̀ ni àwọn kan náà dẹ̀ ń wọlé tó jẹ́ pé kò connect látàrí pé bí network ṣe ń ṣe ní àti bóyá àti apá abẹ yẹn ni o, bóyá àti apá abẹ ni o, wà ṣá mọ̀ pé bí network yẹn ṣe ń ṣe ni. Bọ̀ a ṣì wà lórí afẹ́fẹ́ o, a ṣì wà lórí ètò nípa ọ̀rọ̀ tí Yèyé Ọ̀ṣun tí à ń bá bọ̀ látàrí ohun tí Yèyé Ọ̀ṣun tí wọ́n bá bàbá Mohbad sọ ní orí TikTok bàbá Mohbad, òun la ṣe ń gbé yẹ̀wò lọ́wọ́ báyìí. Bá a ṣe sọ síwájú, network ni, ẹ má bínú ẹ̀yin tẹ́ bá ti ń gbìyànjú tẹ́ ti ń pè wọlé tí ò wọlé látàrí pé network ni ò jẹ́ kí ẹ ráyè wọlé, ẹ tún lè máa gbìyànjú sí i kó tó di pé a máa kú lórí afẹ́fẹ́. Ẹ ṣeun.
Ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀ kọ́dún yìí táwọn yọ. Kọ́dún yìí táwọn yọ. Kọ́dún yìí táwọn yọ. A ní kọ́dún yìí táwọn yọ. Kọ́dún yìí táwọn yọ. Tẹ̀ bá fẹ́ polówó ẹ̀.
Hello.
Hello, Ayégbẹ̀gbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán o.
Ẹ ṣeun sà.
Sọ̀rọ̀ àwa ni grandfather, grandpa ti UK.
Grandpa UK ti yọjú, àdúgbò lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ ṣeun o. Àti ìpè yìí títí àráyè wọlé ni o.
Daddy, ẹ
Bẹ́ẹ̀ni.
Wà ní ká bá yín dá sí ọ̀rọ̀ náà ni o.
Grandpa àti grandma bí?
Bẹ́ẹ̀ ni, grandpa àti grandma.
Ṣé mummy ń fún ilé ẹ̀fọ́ rírò jẹ́ bí irú táyé bọ̀bọ̀ máa ń jẹ?
Àwọn náà sọ̀rọ̀ yẹn o.
Mummy.
Sọ o, a ti try first time tá a máa wọlé leléyìí o.
Mummy. Àdúpẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò mà ẹ́ láwa nìyẹn o.
Àwa nìyẹn o, a gbádùn ètò yín o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́ takuntakun, Olúwa dúró tì yín o.
Àmín mà.
So, a ní ká bá yín dá sí ètò náà.
Ẹ bá wa dá sí mà.
Tí màmá Ọ̀ṣun yẹn, gbogbo ẹ̀, gbogbo nǹkan tá à ń ṣe yìí, Olúwa bá wa lọ́wọ́, so à á rí justice lórí Mohbad o.
Àmín. Àmín o.
Torí ó ń ká wa náà lára, ó ń ká wa lára. So a dẹ̀ fẹ́ àwọn bá ṣe máa get account number yín sà.
A máa ṣe
Kẹ bá wa fi ránṣẹ́, bó jẹ́ orí WhatsApp, bó jẹ́ orí WhatsApp daddy wa yìí.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì lájọ wọn máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn nígbà kan náà.
Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Ẹ sáà máa bá a dín ata sí daddy lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Àti kùndí, ẹ máa bá a fún kùndí.
Kọ́lẹ́ náà ṣe fún mi ní
Ok, ẹ jẹ́ kí n describe grandpa àti tiwa, grandpa àti tèmi. Èmi ìyàwó grandpa ń bí ti London, Ìjẹ̀bú-Igbó, àwọn Èkìtì.
Ah!
So a máa sì kọ́kọ́rẹ́ wá fún yín sà.
Ó ti tán. Tẹ́ ẹ bá wá fẹ́ ṣe mummy, inú sàásùn ni ẹ jẹ́ wà, inú sàásùn.
Ní kàn dé ata yẹn sí.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣeun gan sà, ẹ kú ọ̀rọ̀ wa, tí Mohbad.
Ẹ ṣeun, grandma. Ẹ ṣeun.
Olúwa bá wa jẹ́ kó níyànjú sà.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àrí justice lágbára Ọlọ́run. A ní pé ká dá sí for the first time, a ti ń try láti bí over one month.
Àmín.
So a dúpẹ́ ta wọlé lẹ́nìí.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ grandpa. Yes ma, yes ma.
Yes, ẹ bá fi account number yín ránṣẹ́ sórí fóònù.
Lágbára Ọlọ́run á fi ránṣẹ́ mà.
Daddy wa láti ìlú Èkìtì.
Yes ma.
Grandpa tìjẹ̀bú gbóná ti di Èkìtì, oyún ni mò ń jẹ jù.
Ọ parí, ìyẹn lè jẹ.
Grandma ti Ìjẹ̀bú-Igbó ó ti di Èkìtì nígbà tó ti fẹ́ bàbá Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Grandpa Èkìtì.
Ẹ̀yin náà ti dìyẹ Èkìtì, ẹ ti dìyẹ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì tù.
Èyí Èkìtì.
Ìyá Èkìtì tù.
Ìjẹ̀bú-Igbó ló di ìyá Èkìtì o.
Ìyá Èkìtì Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mo tẹ̀ tí wọ́n fẹ́ sọ pé tó má tiẹ̀ fẹ́ sin Mohbad sà, mi ò rò pé ó lẹ́tọ̀ọ́ láti sin Mohbad sí Èkó sà. Ó yẹ kí daddy Mohbad kán gbé wọn lọ kán gbé lọ sí
Wọ́n lè sí Èkìtì nílùú wọn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Òun náà ni Yèyé Ọ̀ṣun sọ.
For safety purpose sà.
Bẹ́ẹ̀ni, òun náà ni Yèyé Ọ̀ṣun ti sọ.
Àmín o.
Agbára àti okun Ọlọ́run á fún un. Kò ní rẹ̀ wá, kò ní rẹ̀ wá bàbá náà.
Àmín Ọlọ́run, àmín, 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 àmín.
Ọkú múra, ọkú gbáradì.
Àwọn náà ń gbọ́.
Olúwa ò ní dójú tì kankan nu wa
Àmín, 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 àmín.
Lórí ètò yìí.
Ẹ ṣeun sà.
Olúwa sọ agbára wọn di ọ̀tun.
Àmín Ọlọ́run, àmín. Ẹ ṣeun grandma, ẹ ṣeun grandpa.
Ìwúlẹ̀ fáwọn.
A máa retí text yín o.
All right sir. First Alhaji first àti grandpa àti grandma tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ni àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n á break record. Ẹ ṣeun sir.
Àràgbá yàmúyàmú ètò alálùbáríkà sí oníke.
Chapman Bitters lógòdè, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀ lóde, ó mìlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rúrò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Hello ma, mummy.
Sá, ẹ káàsán, Aláàjì.
Mummy wa, ìyáàfin ọmọ wa láti UK.
Ẹ ṣé gan ni sà, ẹ kú iṣẹ́ náà sà.
Ẹ káàbọ̀ mà, yes ma.
Àǹtí Àdùfẹ́.
Àwọn wá nìyẹn mà.
I appreciate yín o, ẹ dẹ̀ kú iṣẹ́ náà o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
First time caller pọ̀ lórí ètò lónìí.
For the first time.
First time.
Ní pé máa pè. Ó mà dàbí ẹ pé mi appreciate iṣẹ́ yín ni o, àti gbogbo àwọn tó ń dá sétò, gbogbo family, mo appreciate everybody o.
Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́ sà, yes sà. Ọ̀dọ́ mi ìbá yín bẹ̀rẹ̀ program ilé, but quick question tí mo fẹ́ béèrè: on the 24th ọ̀nà máa ṣe rally ní London, ṣé ó sì máa take place sà?
Wọ́n náà máa ṣe.
Wọ́n náà máa ṣe.
Trafalgar Square àbí kí náà pè ọ̀dọ́ tó láwọn àdúgbò yín, àwọn bó ṣe ń pè.
Central London lèmi wà. Central London ni mo kàn ní the timing tán máa débẹ̀ ni and everything. Torí mi might kí n join bẹ́ẹ̀ ni sà.
Bàbá ń ṣèwádìí.
Ìgbà tẹ̀lé tí ń gbọ́ yẹn màmú ẹ pé àwọn grandma UK gbogbo náà máa gbọ́, àmọ́ pé the next program wọ́n máa sọ̀rọ̀ ń pa ẹ̀.
Àǹtí Antonia Ìyálóde, everybody bẹ́ẹ̀ yẹn ṣe understand lọ́dà pé báyìí wọ́n ṣe fẹ́ ṣe ti America, bóyá táwọn tó bá wà London náà, because Central lèmi wà, so easy fẹ́mi láti join. Ṣe understand sir?
Àgbọ́yé mà.
Pé àgbájọ wọn náà máa fi Ọ̀dọ́ mi mọ Yorùbá yẹn sọ púpọ̀, but at the same time
La fi ń sọ̀yà.
Ìgbàjọwọ́ la fi ń sọ̀yà.
La fi ń
A máa jẹ́ kẹ́ ẹ mọ̀, a máa béèrè, a máa kéde lórí program.
A fẹ́ join rally o, Ọlọ́run á jẹ́ ká.
Yes, ma'am.
The only place tí máa ń listen sí náà ni QH Radio.
Ẹ ṣeun mà.
So Ọlọ́run Elédùmarè á tún.
Ètò alálùbáríkà sí oníkejì. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a jọ bẹ̀rẹ̀ ètò, èyí tí ẹ wọlé láàrin ètò àtẹ̀yìn tí ẹ bá wa ń bẹ̀rẹ̀ ètò ní sí pátápátá la kí pé Ẹ ṣé o. Níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé ẹ pa bí yìí ló dàbí pé a mọ̀ fi àdágbé ètò rọ̀ sí. Àwa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti pè wọlé, ẹ̀yin tí ẹ ráyè pè wọlé, àtẹ̀yin tí ó wù yín pé kẹ́míkù wọlé pé kàn jókòó tẹ̀ ń tẹ́tí gbọ́ ètò ní, pàápàá jùlọ ẹ̀yin silent listener.
Mọ́mí wa Mrs Títílayọ̀, wọ́n náà tàwọ́ sí alórí ètò láti New Jersey. Ẹ ṣé gan ni o, mọ́mí wa Alájà Títílayọ̀.
Pátápátá gbogbo ilé la kí ẹ kí n tó máa dágbére. Àǹtí Àdùfẹ́, ẹ kí àwọn ará ni.
Ẹ ṣàdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí ètò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, àtẹ̀yin tẹ́ ti wà lórí ìjókòó ká tó dé.
Ọmọ dẹ́rùbà yẹn ni Tèmítọ́pẹ́ Ọláyíwọlá.
Àtẹ̀yin tẹ́ ti dé ká tó bẹ̀rẹ̀ ètò, tẹ́ ti jókòó dé wa, àtàwọn silent listener wa, gbogbo yín pátápátá la kí o pé àwa la ó máa wá, ẹ̀yin lẹ́ máa wá àwa, ẹ̀yin lẹ́ ó máa wá o, àwa lẹ́ ó máa bá. Àtẹ̀yin first time caller wa, gbogbo yín pátápátá la really appreciate torí ẹ jáde tán lẹ́nu. Ẹ ṣe àdúpẹ́. Orúkọ mi ò yí padà.
Ẹni.
Orúkọ mi kò yí padà, Adeleke Esther Dárasími lórúkọ mi. Ẹ ṣe àdúpẹ́ o.
Lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rù tó tí wọ́n ti fún mi signal tí mo já, tí mo hàn mọ́ wọn lọ́wọ́, mo ná hàn mọ́ lọ́wọ́ là kí n pé ẹ ṣé o. Ojú òní ti gbogbo àti lórúkọ tèmi náà, Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀, là ń kí wa pé ire o, ire kàbìtì. A ó pàdé ní apá kejì tó yẹn ni pé 40-45 minutes a ó pàdé. Ká tó wá dé o, ẹ máa gbọ́ àwọn orin lọ́lọ́kan òjọ̀kan láti iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá ga láti orílẹ̀-èdè.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.